Yelele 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 bulale mòròmú bọ́lá wà ní yóò ṣe o. Àìbíjà sílé o. Mo lè gòkè, mo lè sọ sọ. Mo lè gòkè, mo lè sọ sọ. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára. Èmi gangan mo lára. Èmi gangan mo lára mi. Yeah. I don ready now to go out. I don ready now to gbéṣẹ́. I don see. Kò síbi tí wọ́n lè nọṣẹ́ dé, kò síbi tí wọ́n lè jẹṣẹ́ dé. Olóṣó pawó, olóṣó ń jẹ́wọ́, olóṣó ń pawó, olóṣó ń jẹ́wọ́. Kọ́lọ́hún má jẹ́ wọn.
Ah, Balikisi.
Màámi, kí ló ṣe yín?
Àwọn olè jókòó. Ẹni tí mo jẹ lówó tó máa ń kọjá fún mi, ó ní tí màá ti rówó ń dá padà, òun ò ní kọjá mi fún mi o.
Ṣé torí ẹ̀ náà ló wá jẹ́ kí ẹ dájú kò tẹ́ bẹ̀rẹ̀ sí ní ronú?
Ṣé kò tó ronú lé lórí? Èmi tí mo ti rí ibì kan tí mò ń gbà lọ, tí má dẹni tó ń jókòó lé lójijì. Àbúrò ẹ̀ náà wà nílé o. Ó ti lé wálé láti school nígbà tí ò rówó school san.
Ó dáa. Èló lẹ wá jẹ kọ́sítọ́mà yín báyìí?
₦5,000.
5,000 naira. 5,000 naira.
Níbo ló ti rówó?
Ẹnìkan ló kó pamọ́ sí mi lọ́wọ́.
Balikisi, ṣé ìṣèpò ti gba sálárì ẹ̀?
Mi tí ì gba sálárì o, ẹnìkan ló kó pamọ́ sí mi lọ́wọ́. Àmọ́ kó tó dìgbà tẹ́nìyẹn bá máa gbà á, màá ti gba sálárì, màá dẹ̀ lè dá padà fún un.
Ọmọ yìí náà ṣe irú ẹ̀ fún ẹ. Gbogbo ibikíbi tó bá tẹ̀ báyìí, wàá máa bá àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run máa bá pàdé ni.
Èmi gangan mo lára, èmi gangan mo lára mi. Ọmọge ọmọge ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ọmọge ọmọge òrékè lẹ́wà ó gbọ́. Tó bá mọ̀ ṣe ọ̀la dákun má bèní jẹ́. Tó bá mọ̀ bọ́lá ṣe wá sí má bèní jẹ́ o. Ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀ǹbọ̀lọ̀ ààrẹ mi ní fàbọ̀ sí. Àǹtí ẹlẹ́yinjú ẹgẹ́ dákun ẹ dábọ̀ ẹ má bàyé jẹ́. Èyí ẹ̀ ń ṣe yìí o, èyí kò mọ̀ dá. Ọlọ́run fẹ́ ṣe dáadáa lọ́jọ́ iwájú ẹ tí bò ní jẹ́. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára. Èmi gangan mo lára. Èmi gangan mo lára mi. Yeah. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára. Èmi gangan mo lára. Èmi gangan mo lára mi. Yeah. This is my past, yo. This is my past, yo. Yeah. Mo rún bọ̀ láwálì ó ṣe o. Yeah.
Ọ̀gá, ẹni ó lẹ́ni kí n yọjú sí yín.
Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní organization yìí, mo rò pé àwọn aborímábòwá yẹn ni ẹni ò mọ̀ pé ọmọ tó ń kọ́ tó dẹ̀ gbẹ̀kọ́ ni. Òun nínú mi fi wá dùn. Mo wá rò pé kí n bá ẹni bọ́ọ̀lù. Gbogbo bó ṣe ń ṣe níbi iṣẹ́ yìí, nígbà tí mo wà around, nígbà tí mi ò sí around, gbogbo ẹ̀ pátá náà ròyìn fún mi. Àṣà tí ń gba àwọn staffs tẹ́lẹ̀ tá a rí gbogbo bí gbogbo wọn ṣe ń ṣèrànú tá a tún máa dà wọ́n lẹ̀. But ẹ yàtọ̀. Mo rí i pé kì í ṣe pé òun borí lásán. Ìdí nìyí tí mo fi sọ pé mo ní láti connect ẹ.
Mo fẹ́ bá ẹ sọ, mi ò mọ bí mo ṣe fẹ́ ṣàgbékalẹ̀ rẹ̀.
Ọ̀gá, bismillah, ẹ sọ̀rọ̀.
Èmi náà ti mọ̀ pé ọ̀rọ̀ kì í tóbi títí ká fọbẹ̀ bọ̀, ẹnu náà la máa fi sọ. Ẹ mo wá wò pé bí o ṣe dénú organization tí gbogbo nǹkan tó ti ń lọ́lẹ̀ ń bọ̀ sí, mo wá wò pé ó yẹ kí ìwọ náà kó lè dá sí life tèmi. Nǹkan tí mo ń try láti sọ ni pé mo fẹ́ ká jọ wà pọ̀. Mo fẹ́ kó jẹ́ pé bó ṣe ń embrace organization yẹn kó ṣe dọ́dọ̀ tèmi náà.
Ní ìwà kan tí mo tún wù yàtọ̀ sí èyí tí mò ń wù náà, àbí nǹkan tẹ̀ ń sọ yìí mi.
Lóòótọ́ ni, ìwà ẹ ló ń wò ó ni mo fi ní mo fẹ́ kó wò dọ́dọ̀ mi. Nǹkan tí mo ń try láti sọ ni pé mo fẹ́ kí èmi àti ẹ jọ wà báyìí ká jọ máa wọlé wọ̀de. Kí gbogbo àwọn ẹ̀gbin kéékèèké tó lè máa tún fẹ́ tọ́lẹ̀ ká lè máa gé lọ́wọ́ kúrò. Bí ìwọ náà ṣe mọ̀ pé ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bá wọ̀, kẹ́yẹ orí igi má lọ máa apply páwọn fẹ́ mú.
Ẹ wo ọ̀gá, ẹ ṣe má jẹ́ ká ṣe yẹn. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò nífẹ̀ẹ́ sí. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ dákun.
Ìwọ àti Muhammad náà, ṣé kí n sọ kíní kan fún yín? Ànábì wa yẹn náà ló sọ pé nǹkan tó bá dáa ni kéèyàn tẹ̀lé. Èèyàn ò ní rálùjọ́ náà lẹ̀ kó lóun fẹ́ wọná. Ìdí nìyí tí mo fi sọ pé mo ní interest ẹ. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe nǹkan tó lè máa sọ fún mi nísìnyí lójú ẹsẹ̀. Mo fẹ́ fún ẹ láyé kó lọ́rùn.
Ẹ kódà ọ̀gá, tó bá di kí màá fún màá wá rí yín. Ẹ ṣé. Mọ́mí nǹkan?
Wọ́n wà ní ṣọ́ọ̀bù.
Okay.
Àǹtí mi, ṣé ìgbàgbé owó school tí mo bá yín sọ yẹn?
Oh, mi gbàgbé. Mi gbàgbé. Sophia ọ̀gá.
Má.
Èló ló powó exam yìí?
₦20,000 ni.
20 what?
20,000.
Mo rò mú bọ́lá wà lè yóò ṣeun.
Okay, no problem.
Àìbíjà sí rè o. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ.
Àbúrò mi ni wọ́n lé school. Ìdẹ̀sọ̀wọ́ lọ́wọ́ mọ́mì. Ìbẹ̀wò owó tí mo need is ₦20,000. Mo wá wò pé tẹ bá lè yá mi, máa dá padà fún yín tí n bá ti gba salary.
20,000. Balikis bọ̀ dúró ná. Èló gan ni salary tó ń gbà ń bíṣẹ́?
7,000 ní.
So wàá ṣe 3 months kó tó lè dáwọ́ padà fún mi.
Màá make sure pé every month tí n bá ti ń gbà náà màá máa fún yín.
20,000 after 3 months. Èló gan la ń ṣe irun orí kan? Wọ́n á dúró orí tó máa ti lọ 20,000. Ó pọ̀ gan. Ó fún ìjú kí ìyá máa jẹ́ lọ báyìí náà. Omi ò ní máa yá ẹ ló máa fún ẹ lówó ni.
Ọkùn Lukman, ṣé ẹ ti gbà wípé tẹ̀gbọ́n-tàbúrò lèmi àti yín ládùúgbò ni?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n lẹ̀ Lúkú, ẹ̀gbọ́n àdúgbò ìwọ Balikis. Ṣé ìyá kan ló bí wa ni? Area brother sister la kàn jẹ́ síra wa náà. Ṣá máa ṣe kò sọ ọmọọṣẹ́ mi kankan around. Wọ́n ti kíláàsì yẹn. 5 minutes péré 20,000 sàṣà ń wí. Ṣọ́ọ̀ṣì yá mi.
Ẹ wo, Uncle Lukman, ẹ má worry ṣẹ̀gbọ́n. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Balẹ̀ balẹ̀ ah ló ń ṣe bàbá báyìí. Ṣé o ti fẹ́ máa lọ ni? Ó bí fọ́nù o. Aṣọ mi báyìí. Ó ti bèèrè jẹ́ mi.
Ṣé mo dúpẹ́ owó tí mo kó fún ẹ, òun ni mo ní kí wọ́n gbà. Mo ti bèrè ẹ níbi tó ti ń ṣiṣẹ́, wọn ló wà. Mo dẹ̀ tún pagbo láti jẹ̀bá kí n sọ fún ẹ pé mo ti ṣetán láti gbowó, o ò gbé. Òun ni mo fi sọ pé kí n wá wò ẹ́ lé, ó ṣe bá mi lọ kówó yẹn wá.
Yétúndé, jọ̀ọ́, mo ti náwó yẹn. Ó kó sí mi lọ́wọ́ ni.
Bàlíkì yóò ṣeré ni, yóò ṣeré ni àbó ṣàwàdà. Aláyé wọlé fún mi lówó sórí mo yé lọ yìí, ẹni tí mo èmi náà jẹ lówó tó kó tí mo ra nǹkan lọ́wọ́ ẹ̀ ni mo kó yẹn pamọ́ fún. Ó dẹ̀ ti béèrè ni mo sọ pé mò ń bọ̀ wá fún un. Mo ti promise ẹ̀ lé mi yẹn pé kí n sáré wá gbà.
Tí bá ti gba sálárì.
Sálárì tèmi ṣó gbádùn ṣèṣe pọ́n ń di ẹ̀ tí wọ́n ló ń jiyàn àbí wọ́n náà ń di sálárì tèwo? Ṣé nígbà tèmi ò kòwó fún ẹ, mo sọ pé owó ti tèmi o, tó bá ti ná o, sálárì mi kò fi dá padà fún mi. Ṣé o yáwó lọ́wọ́ mi ni? O yáwó lọ́wọ́ mi, mo sọ pé kó bá mi kówó pamọ́ ni, o lè ná wá ṣe ná. Bá mi wọlé jàre, kó kówó síta fún mi jàre.
Yétúndé ò dẹ̀jọ́ nítorí tọ́lọ́, mo fànà bí bẹ́ẹ̀.
Ṣé ò ń ṣe rìhásà fún mi ni? Àwọn wèrè bíi tẹ́ náà kówó fún owó náà ni àtúwá fèèyàn náà àfi wòwọ́ náà òun gbé jáàbù sórí àsọ̀kan tí jáàbù ó kàn fi camouflage wá ṣé ń dì ẹ̀ ní aláyé fún mi lọ́wọ́ jàre. Ìwọ náà tún náwó wa tó tún fojú mùsùlùmí gidi wò. Ó jẹ́ lọ sí wèé lórí káwọ́ kúmọ̀ para kan náà gbogbo wa lọ kó kinní wá fún mi dáadáa dáadáa, má ṣeré.
Ó sọ fún mi pé ó máa tètè lò ó.
Tí o yáwó lọ́wọ́ mi ní òòjà kó ṣe mo ní kó bá mi kó pamọ́ ni mo dẹ̀ ti débi tó ti ń ṣiṣẹ́ mi ò bá ẹ, mo bá gbé ẹ kò lọ.
Balikis, tálántì ìtariwo yẹn pọ̀ tó.
Mọ́mí ẹ̀ ká sùn jàre.
Ẹ káàsán.
Ọ̀rẹ́ mi ni òun ló kó sí mi lọ́wọ́.
Owó èwo?
Owó tí mo kó fún mi.
Ó fún mi. Mo dábọ̀ àbí mi ìdábọ̀ ẹ̀ fún ọmọ ẹ̀? Ṣé mo sọ fún ẹ àbí mi sọ fún ẹ?
Mọ́mí, ṣẹ́yìn ló kówó fún mi. Mọ́mí ẹ̀ ṣe ẹ̀ ní dáhùn, ẹ jọ̀ọ́ bá mi wọlé, ẹ bá mi kó owó mi. Ṣóòrù ẹ lè lò Balikis gangan fúnra ẹ̀ gan mọ̀ pé ẹ lè lò, ṣebí wọn náà mọ̀ ẹ ó mọ̀ pé ẹ lè lò. Mọ́mí ẹ ṣe jàre, bá mi wọlé, bá mi kówó yẹn, mo ti fẹ́ lò ló jẹ́ kí n wá wá. Ẹ bá mi wọlé, ẹ bá mi kówó tó 36 kìnìún ni wọ́n ti ń bọ̀lẹ̀ tiwa.
Ta ní pariwo tí òjò yẹn gbádùn?
Kí ló ṣẹlẹ̀ pẹ́rẹ́tẹ̀kẹ́? Ta ló pè ìsọ̀rọ̀? Wọ́n dì yín àbọ̀ ń dì mọ́ yín.
Àǹtí, àǹtí, èmi lọ bá
Kí ló ṣe yín gangan? Mo pè yín sọ́nà bí mo gbowó lọ́wọ́ yín. Àwọn tí mo bá lẹ́jọ́ rẹ̀ kí n ti yín.
sọ́ọ̀mù ìtọ́mi ò jí ọ lọ́wọ́. Kí ni eléwọ́n jí ọ sí ẹjọ́ 50,000 ni? Àbí èlò wa ni tọ́wọ́ pariwo bí tó jí àgbádùn? Ó gbé mi o.
Nígbà tẹ́ ẹ̀ wá tí mi ò tẹ́ ẹ̀ jẹ́ mi lówó. Ìgbà tí ẹ tẹ́yìn tí wàá jẹ mí lówó, táwọn ti jẹ mí lówó tẹ̀ sí yọnu wá, ó yẹ kẹ́ ẹ bínú san ni. Torí tẹ́ bá ṣe pé lórí burúkú orí burúkú papọ̀ mọ́ sí ìfẹ́ yìí. Ó níbi tó gbà fún yín mọ̀ pé ní ọkọ lẹ́wà. Kékeré ni ó sì ti mọ̀ bá yín lọ. Àti kékeré ó sì tẹ́ wọ́n ti gbà lọ́wọ́ yín.
Ẹ gbà mí o.
Wọn ò ní gbà lọ́wọ́ yín ni o. Láti tó yọ̀ sí adé sàn yìí.
Ọwọ́ àtàtìlé rẹ̀, ọwọ́ àǹsíwó láàárọ̀ kùtùkùtù, tí kò wọ́n kí wọ́n síyàn lówó àárọ̀ ni. Ẹ́ wọ́n kí wọ́n síyàn lówó àárọ̀.
Ẹjọ́ ìyá, kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ tí mo yáwó lọ́wọ́ yín nàbẹ́ yáwó lọ́wọ́ mi? Ṣé ní tí bá fi òdì ọwọ́ gbá yín ní ojú, ẹ máa máa spẹ́ẹ̀lì mọ́rọ́gò ni.
Ìtí mi gan fẹ́nu wó ìníjú òdélé.
Ẹ ń gé mi òdélé. Ó dà pé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ṣe, ó dà pé ẹ mọ̀ mi, ó dà pé ẹ rò péré ni. Eré lẹ pé àbí. Ẹ rí ibi tíjà tí mo fọ níjà lẹ̀ tí ó gbàdá pẹpẹ mú lẹ̀ pẹ́ ti ya wèrè. Máa lọ yín tì.
Ń wá jọ tẹ bá súnmọ́ mi lóòótọ́ kí ni?
Kí ni? Ẹni kí tó gbádùn tó bá tó ṣe mi ká ojú ẹ̀ rẹ̀ kó ní ẹ ò pè.
Ẹ ní kí ọmọ
Wọ́n ní kó bá mi gbọ́ mi jáde. Ẹgbẹ́ bí.
Are you ready? Ó yá kánà ṣẹ́. Ṣọ̀kíṣọ̀kí ṣọ̀mbọ̀lọ̀, ààrẹ ní rí fàbọ̀ sí. Kò síbi tí wọ́n lè nọṣẹ́ dé, kò síbi tí wọ́n lè jẹṣẹ́ dé. Olóṣó pawó, olóṣó ń jẹ́wọ́, olóṣó ń pawó, olóṣó ń jẹ́wọ́. Kọ́lọ́mọ jẹ́ wọn olóyún, kọ́lọ́mọ jẹ́ wọn olóyún o. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo lára mi.
Ẹ káàsán sister, ojú ta lẹ́ ń béèrè.
Èmi gangan mo lára mi.
Ìwọ̀n kú ẹ má wọ̀ ọ́ ẹni tí mò ń béèrè náà mò ń pè lórí fóònù.
Bọ́ owó tẹ́ ń yí báyẹ̀ lè dúró síbà kẹ́lẹ́ mẹ́ ẹ̀ béèrè anybody rárá. Tá gẹ́gẹ́ ní tẹ́ ń béèrè.
Mr. Súnkànmí ni mo béèrè.
Oh, Mr. Sókànmí dáadáa bí. Ọ̀gá nìyẹn, mò ń bọ̀ ẹ́ dúró.
Ọ̀gá ṣá, ọjọ́ wo ni wọ́n tún fi dàda kún ọkọ wọn? Anyway.
Wọ́n ní kẹ́ máa wọlé bọ̀.
Ẹ́ àwọn ìṣòbìlà.
Wọ́n ní kẹ́ máa wọlé bọ̀.
Ẹ wò wọn kú, ẹ kàn bí mi sọ fún wọn pé Balikis ló ń béèrè wọn, wọn lè ní kí n wọlé.
Balikis,
Ọ̀gá,
ṣe bọ́n jíṣẹ́ fún ẹ pé mo ní kó bá mi ní.
ọ̀gá, hòtẹ́ẹ̀lì níbí ilé wọlé.
Sọ reason tó fi lè wọbí fún mi.
Ọ̀gá, Ọlọ́run nífẹ̀ẹ́ sí i. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò fààyè ẹ̀gbà wá.
Kí ló máa ń ṣe wọ́n mọ́ ẹ? Kí ló máa ń ṣe ẹ́?
Irọ́, bí èsè mọ́sálásí tí mo lè wọ̀.
Mo ti máa ń sọ gbogbo fún ẹ mọ́ṣáláṣí mọ́ṣáláṣí. Ṣé o mọ̀ pé inú irú hòtẹ́ẹ̀lì tèmi ni kò wọ̀ yóò lè wọbẹ̀ kó o ti bẹ̀ kó o gbàbẹ̀ wọnú àlùjọ náà ni?
Gbélé èsì Mẹ́ka láì ṣe Mẹ̀dínà.
Wo Mẹ́kà gan o great dáwọn ibì kan tó bá wọ ibi ìsàlẹ̀ tó kan ibi ìsàlẹ̀ tán nínú hòtẹ́ẹ̀lì tó ń wọ yìí.
Ilé wo bẹ̀ á wò ó ọ̀gá, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí.
Àwòsùbìláì, kí làwòsùbìláì ń bẹ? Ara nǹkan tá a máa sọ náà nìyẹn. Gbogbo nǹkan àwòsùbìláì àwòsùbìláì ọjọ́ tẹ́ ti ń sọ inú òṣì náà lẹ́wà. A ní kó o ṣe kó o jẹ́ àtú ẹ ṣe. Ẹ ìwọ wọlé àwọn kinní tá a fẹ́ sáré sọ ká sọ pàpàpà kí n dẹ̀ release ẹ kó máa lọ.
Ó dáa, kò burú ọ̀gá, ogun tá a fẹ́ lọ sọ́nù ilé, a lè sọ́n bí iná ìjà jókòó ká sọ tá a sọ.
With my level kàn bí pé mo bá ìjókòó síta bí ká dẹ̀ máa tójọ́. Àbáwo ni ìwọ gan ṣe máa fi? Jẹ́ wọlé ká sọ nǹkan tó ní sọ kí n dẹ̀ release ẹ kó máa lọ.
Ẹ wò ó ọ̀gá, mi ò lè wọlé.
O ò lè wọlé. O ò lè wọlé.
Bẹ́ẹ̀ni.
Wẹ́ tó bá lò lè wọlé torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo tiẹ̀ ṣe ń wò pé ká increase salary ẹ̀. Kò dẹ̀ the ending of the month kan tó sanwó fún ẹ, in fact wọ́n lè sanwó ẹ̀ gan again lénìí.
Ẹ ṣé gan ọ̀gá, ẹ ṣé mo dúpẹ́. Kí nǹkan lọ filling station kí n lọ bá secretary kán kówó yẹn fẹ́mi kémi mọ́ ọ lọlé.
Mo sọ fún ẹ, mo ní pé owó yẹn ti wà lótẹ̀ bíbá ẹ̀ wọlé kò jẹ́ ríra power.
Ọ̀gá yìí lè wọlé.
Ẹ bó ti máa gbọ́ná. Kí ló máa ń ṣàwọn ọmọ táníkà ẹ̀ tá a bá ti sọ pé kẹ́ ẹ ṣoríire tẹ́lẹ̀ máa rórí ilé lẹ̀ báyìí tẹ́ máa sọ pé ó fẹ́ wọná ẹ́ a ní kò wọlé olóò wọlé, ṣé bí ìjẹ́lẹ̀ Adébọ́ọ̀gì ni? Ilé Adébọ́ọ̀gì ló lè máa sọ pé táì tó bá wẹ̀ ló máa ṣe ibi ìhó ní calculation ajá ń sáré owó ń jóná ni.
Ẹ wo ọ̀gá, bó bá tiẹ̀ sì jẹ́ ilé Adébọ́ọ̀kì mo sì lè wọ̀ ọ́. Mo lè wọ̀ ọ́, kò sí ní tí ó ṣe mí bẹ́ẹ̀, àmọ́ inú hòtẹ́ẹ̀lì lẹ fẹ́ mú mi wọ̀ yìí. Àbúrò sùn bí láì.
Àwọn sì ẹ wọ ẹ mi ò ní kó máa lọ, mi ò ní kó máa lọ, bọ̀ mo fẹ́ kó mọ̀ pé bó ṣe ń lọ yẹn alọ́ lámilámi ni o, èèyàn kan yẹn rábọ̀ ẹ̀ o, má jẹ́ kí n rẹ ní complain yẹn mọ́ pé òun wá sí filling station wá ṣiṣẹ́ o.
Ọ̀gá mọ̀ ń ṣe pé ìpìlẹ̀ ń ṣe tí ń bínú.
Mo ní jẹ́ la etí ẹ̀ dáadáa, complain tó wà bẹ́ẹ̀ yẹn òun ṣe ti dádì ẹ o, má jẹ́ ìrí ẹ ń bẹ̀ mọ́ o, ẹ́ kó o wáṣẹ́ lọ bòmí. Nǹkan tí mo ní láti sọ fún ẹ nìyẹn, kó kúrò ń bẹ̀.
Ọ̀gá, mo fọlọ́run bẹ̀ yín, ẹ dákun.
Ọlọ́run ẹ kò sí wàhálà, Ọlọ́run yẹn sì lè understand. Ẹ sáré wọlé ń sìn kádùrà ẹ sáré gbà.
Ó dáa ọ̀gá, ẹ fún mi lówó mọ́tò yín, mo rìn ṣẹ̀dẹ̀ bí.
Aṣọ ìyá wèrè wá ibi tó ò ṣiṣẹ́ sí, o tún fẹ́ gbowó mọ́tò bẹ́ẹ̀, kò ní dá fẹ́ni tó fi sọ yẹn. Ẹ kò ní dá fẹ́ni tó fi sọ because tó bá mọ mí nì pé èèyàn ń ṣiṣẹ́, èèyàn lówó lọ́wọ́, o ò ní sọ fún mi pé òun sọ pé o ò lè ṣiṣẹ́ tí mo ní kí wọ́n sáré bá mi ṣe lọ́ndà 5 minutes péré, o wá ń sọ mi pé o lè wọ yàrá wá ní kí n fún ẹ lówó mọ́tò o, kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kan sí. Sórí bó ṣe wá ń lọ yẹn, tí bá tún rí ẹ, tí bá tún rí ẹ ló burúkú olóṣì. Wọ́n gbọ́dọ̀ kọ́ sí kúrò bíbá iṣẹ́ àti ẹ̀mọ̀ bóyá téèyàn bá débẹ̀ gan bóyá orí gan gbàbẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ṣe àṣọ àṣọjọ́ kìíní kan adẹ̀ ń pẹlẹ́ torí èèwọ̀ ògùn òṣì tẹ́ ìgbín náà fẹ́ ṣe mo fi pọ́n ẹ lé gbogbo ìjáàbù wèrè tó kó sórí tá bá ṣe tán ṣe àmọ́ nǹkan tó wà lọ́ndà bẹ̀ olórí burúkú olòṣì tó yẹ pé wọ́n ti lo gbogbo bẹ̀ ó ti expire, bóyá ó rí ọ̀gá àwọn kan tó wà lẹ́yìn lọ́hùn bóyá kò gbàbẹ̀ wèrè jájá. Wèrè yẹn dẹ̀ ń pè mí lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mẹ́wàá tó yẹ kémi náà ti sáré fi ṣe impromptu pé ó lè má wọ́ọ̀kì mọ́. Ìwọ kìíní tó lówà díẹ̀ tí mo gò mẹ́fà yẹn sí ara ti ń balẹ̀. Ọmọ bá máa yí ìdá àkóso ayé bá mi pa àwọn ọmọ oníkíní ìgbà.
Kí ló dé òsùn mi? Ọ̀rọ̀ ọkùnrin. Kí ló dé tó rọ̀ òfin kan ẹ̀?
Wọ́n ti lé mi kúrò níbi iṣẹ́.
Òde ohun tó tó ìmọ̀ra. Kí ló ṣe? Ṣó ṣẹ́yìn?
Ó kàn wù wọ́n ni.
Ẹ tílẹ̀ bá ti mú kí n lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, jẹ́ ń lọ bẹ̀ wọ́n. Jẹ́ ń lọ bẹ̀ wọ́n o, torí ò tí ì lọ́nà mi.
Ẹ wò wọ́n mi, ẹ má dára yín láàmú. Wọ́n kẹ́ni tí wọ́n ní. Ọlọ́run báyìí, rọ́ọ̀gì ló máa fi tẹ́. Ẹ fi yẹn lẹ̀ ṣẹ́gbọ́n mọ́ mi.
Ìwọ ọmọ yìí tó ò tí ì lọ́nà mi. Ò tí ì lọ́nà mi. Èèyàn máa ń fi iṣu sínú kéèyàn máa wá, èèyàn máa wọ́bẹ̀ téèyàn máa fi bẹ̀. Ẹ́ torí Ọlọ́run, ọkọ mi jọ.
Tí ẹ ṣe forí tì.
Mọ́mì, ẹ̀yin náà lè fi kọ́ wa. Ẹni ká ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Ṣé gbọ́?
Ẹ gbọ́ lóun gbọ́. Èmi á lọ bẹ̀ wọ́n.
Mọ́mì, ìdìnnà ṣe what I must do.
Ẹ mo mọ̀ pa fi ní mọ̀nà làláwù. Á fi wá mọ̀nà náà ni. Èmi á lọ bẹ̀ tílẹ̀ bá ti mọ́.
Mọ́mì, mo ní kí n má bẹ̀ wọ́n.
Bó ṣe fẹ́ nìyẹn.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àbúrò mi ló fẹ́ ṣe exam. Kò dẹ̀ sówó lọ́wọ́ mọ́mì mi. Ibi tí èmi dẹ̀ ti ń ṣiṣẹ́, wọ́n ti lé mi dànù.
Ó ti sọ́nà tẹ́lẹ̀. Ó ní àbúrò ẹ̀ àbí? Tó bá di next week àbí?
Kí n padà wá.
No. I said come back next week, ó ní kò padà wá, náà kó padà jẹun.
Ṣé o ti pẹ́ jù fún ẹ?
No, àdèlè sọ, àbó ti pẹ́ jù àbí? Ó yẹ kó sọ, èmi ẹ̀sẹ̀ kò ló ti pẹ́ ju ọba lọ gba owó yẹn lè yín ni.
O dẹ̀ ní ìdí help ṣá. Kò sí wàhálà.
Ẹ ṣé ma.
Lómi ìbínú.
Take care ara ẹ̀. Gbá bíbà.
Bí tó gbà wá rèé, mo ti gbà.
Ẹ ṣé ma.
Fáṣọ ẹ sókè kò má ṣe. Mo wà confused. Mo tí wọ́n bá ń tọrọ nǹkan, wọ́n pọ̀ ní ọmọ mi. Ṣọ̀pá aṣọ yẹn tóbi, ìdí yẹn ṣe ń ṣọ.
Ó wà nù aṣọ ẹ̀. Ọmọ yẹn ní ìdí help o.
Mo gbàgbé ọ̀rọ̀ yẹn pé ìdílé mi rí.
Ìdí yẹn yọ ọ́nù aṣọ.
Tó bá gbélé fún wọn bàbá láyé, tó bá gbé látẹ̀wọ́n
Ariwo ó ṣe dáadáa.
wọ́n máa rówó next week, wọ́n máa bá sọ. Á rówó ilé òdòdó ní ètò, á rówó bí wọ́n á fún lówó, wọ́n á bá tiẹ̀ jẹ́, wọ́n á bàbá wọ́n fún lówó.
Gan-an.
Wọ́n á gbogbo kíní ìjà wọ́n á fún lówó.
Ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀mbọ̀lọ̀ ààrẹ ní fàbọ̀ sí.
Kò ní problem.
Kò síbi tí wọ́n lè náṣẹ́ dé, kò síbi tí wọ́n lè jẹṣẹ́ dé.
Honestly, mi ò respect owó tí màá yẹn ń ná. Àbá yẹn ń san owó. Owó iná ni ṣá o.
Ó máa sanwó before nǹkan kí lè expect.
Owó yẹn gan ni kókó.
Respect.
Èmi náà lẹni kí n wá torí ẹ̀ náà mo ṣe wá.
Ẹ mú rántí, àánú là ní kẹwàá. Ok, ó yá. Ẹ mú lọ síbi tí wọ́n ti máa fún lówó.
Ẹ ṣé ma.
Ó yá kó lọ. Ṣùgbọ́n ṣó máa lè lọ báyìí?
O ò lè tẹ̀lé mi báyìí. Wọ́n ń ṣe sàlámà lẹ́kùn bí tí mò ń mú ẹ lọ.
Lè tẹ̀lé yín lọ.
Bọ́ a ò lè múra báyìí, ò dé má ṣọ mí dání. Ọ̀gbun afọ aláṣọ díẹ̀ because aṣọ tó máa wọ̀ máa kéré báyìí díẹ̀. Ẹ̀yìn wàá lè ṣí ibi. Rárá o, ah ah, bóyá lanu mi ìwé kò máa ṣí gbogbo ẹ̀ lẹ́ o. Wàá ṣí orí ibi nìkan tó jẹ́ pé ibi kókó black yẹn ò ní ṣò. Òyìn ló máa attract àwọn.
Ṣé o ti gbọ́? Wàá ṣí gbogbo bíbá yà, wàá ṣí bí, wàá kàn mú black yẹn á wà nù aṣọ.
Subhanallah. Mi ò lè ṣe gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn.
Subhana, kí ló ṣe Subhana?
Kó kàn ṣe kinní báyìí, kẹ́ẹ̀nẹ̀.
Mi ò lè ṣe ni.
Kò ń ṣèrànù Ọlọ́run orí mi pé Ọlọ́run ṣeré.
Just to make money.
Báyìí ni aṣọ tó máa báyìí, á kàn máa ṣó bí báyìí.
Ah!
Then wá.
Eh.
A'udhu billahi minash shaitani rajim.
Ah! O ti rówó. Tí bá mú ẹ débẹ̀ yẹn, wàá rí owó ẹ̀rọ àbá ẹ̀, wàá ju everything, gbogbo ọjà tó dé mára kẹ́ẹ̀nẹ̀. Kẹ́ẹ̀nẹ̀.
A'udhu billahi minash shaitani rajim.
Then how do you intend getting money? Ṣé wọ́n sọ mẹ́pa kó síbí ni? Hello, is that a joke? Ó ṣọ̀pọ̀ obìnrin lọmọ ìkúnwọ̀n ẹ̀ pé ó kàn ń díbọ́ fún ọ. Wọ́n lọ sọ̀rọ̀ ẹ̀ díbọ́ bí rísíkì mọ́ mi lọ, máa ṣe wèrè fún ẹ o.
Obìnrin ni mí, mi ò lè parọ́.
Wò ó wò ó wò ó.
Mo fi kí n bọ́ṣọ ìka tiẹ̀ wo kíkí ló ń bò kí n nẹ wàá kó kíní síta báyìí ó máa kówó lé ẹ.
Ẹ mo níbi tá a ti máa rówó náà wọ́n fẹ́ fún ẹ bolo yìí, àgbẹ̀wò ń bì í.
Kẹ́ẹ̀nẹ̀.
Àǹtí. Ah! Ibi tí wọ́n promise àbúrò mi o. Mi máa fún lówó.
Ẹ mi understand, wọn kì í disappoint èèyàn ni, àbúrò ẹ̀ expect. Ẹ torí ọ̀ṣọ́ ṣe promise and fail, torí kí náà ṣe sọ pé promise and fail. Ọ̀pọ̀ méjì ó gbọ́dọ̀ máa lọ together, tí ò bá lọ together. I'm sorry, there's nothing I can do, so get out.
Ìwọ ò mọ̀ pé inú kìnìún lówó wà kì í ṣe ẹnu ẹ̀ mọ́ ni.
Má tọ̀ bẹ́ẹ̀, ìwọ náà ló ń dẹ́rù èwo ní kìnìún. Ibi tó ń lọ má dáhùn jàre, kò ń ṣọ̀dọ̀ kìnìún o, má da èèyàn ní o. Wọ́n á fọ ṣe gbogbo ilé, wọ́n á fún ẹ lóúnjẹ. Wàá jẹ pepper soup, ṣó ti jẹ pepper soup látijọ́ ẹ̀? Wàá jẹ pepper soup cow tail àbí catfish. Àti bẹ́ẹ̀ wọ́n á fún ẹ mineral wàá mu.
Máa tún ṣeré, máa tún ṣe, máa tún fún ẹ lówó.
Àǹtí, kìí ṣe pé mò ń lọ, torí tí ń bá lọ ń tún padà padà wá náà ni.
Ìyẹn náà nice.
Ẹ mọ kò lọ́rùú o, èmi tiẹ̀ láìkẹ́ irú èèyàn báyìí tó bá rò wá rí pé tó bá máa padà wá báyìí, yẹ́ẹ̀sì ni á wá bẹ̀rẹ̀ kínní lójú pálí. Ringtone ẹ̀dẹ̀ máa bá a kan, mo ti ń kọ́ mi kọ́ mọ̀. Tí ya wèrè, ó dàbọ̀ máa lọ.
Owó distin.
Ó sì lè wọlé náà, wà kàn gé àjọ short dress.
Àá fún láṣọ. Ọlọ́run ọjà wà ń bẹ̀. Àwọn tó lè wá ṣe báyìí tí wọ́n á ṣe kinní yẹn fún.
Àbí kí n wọlé ni? Bí wọ́n bá ṣe làtọ̀ṣe ló dàgbé kémi gan kó wọbẹ̀.
Wọ́n ń ṣe sàlámà lẹ́kùn kì í.
Tí bò ní jẹ́.
Yáa.
Mo lè gòkè, mo lè sọ, sọ.
Mo lè jẹ́ kí n lọ, mo lè wọlé kó lè.
Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo.
Kò fọ́ ni. Èmi gan ò lè wé ìtàdídé Dubai, yẹ wàhálà náà ni. Ah, Ọlọ́run kájọ wa máa jáyé Dubai. Ah, bùkà máa pa àwọn gáìsì arábìnrin wọn máa ń fáyìn. Wọ́n fún àwọn tó lówó wọ́n tí wọ́n kù. Lójú àwọn bọ́ìsì wa bí wọ́n ti ya wèrè. Wọ́n kàn máa ń ga ni, ó ga já òṣìṣà. Ẹ́ kí ni? Ó serious. Ah! À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Àwọn ọ̀gá mi ti dé bí ṣe náà ranjú mọ́ mi. Torí mo ní wọ́n gàgbé òṣì, àwọn òde ga òṣè náà kúrú. Àwọn tó ga mọ̀ra mọ̀ṣá. Gbẹ́nu ẹ̀ sọ̀hún, gbẹ́nu ẹ̀ sọ̀hún, gbẹ́nu ẹ̀ sọ̀hún kó yé dárúkọ. Gbẹ́nu ẹ̀ sọ̀hún. Àyẹ̀bí ọ̀la náà ni màá rí ẹ lọ́la, àmọ̀ sọ lọ́la. Èmi náà lọ pẹ́. Ó dàbò kó sì lọ.
Má sọ fún mi bó ti ń lọ sí Dubai.
Ṣé o mọ̀ tẹ́lẹ̀ ni ó fọ́ ni? Èwo ni má sọ fún mi pé òun lọ Dubai lọ́la. Mo ti débẹ̀ tán, mi Naija ti sú mi. Mo lọ Dubai. Kó tó sọ pé wọ́n fún wa físà mọ́.
Inú ẹ̀gọ́ ṣe ń dùn kó lọ Dubai.
Ṣé kínú mi bá ṣé kínú mi bàjẹ́?
Ojú ti ń ro mí.
Ọ̀gá ilé ṣé mo ní kó má lọ bá ní físà já lọ. Já lọ, já lọ tó bá ní físà ẹ̀hẹ́n tó mú. Mo lè máa ṣe Naija kí n tó dé tí bá dé bá máa lọ wá dàbọ̀ ẹ̀kún mi. Kí ni mi?
Inú ẹ̀ ti ń dùn kó lọ Dubai.
Inú mi ò dùn, inú mi bàjẹ́.
Èyí ẹ̀ ń ṣe yìí ó, èyí kò mọ̀ dá.
Mo ti wà ní látàárọ̀ tí
Ọlọ́run fẹ́ ṣe dáadáa lọ́jọ́ iwájú ẹ tí bò ní jẹ́. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára. Èmi gangan mo lára. Èmi gangan mo lára mi. Yeah. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ.
Ọ̀rẹ́ mi. Ṣé ká pàṣẹ ti Nàìjíríà ìgbóná mẹ́? Ẹ ṣe wá burú gan nínú ìbá ẹ̀fọ́ ẹ̀kọ́ ń gbóná ni, kí ló ṣẹlẹ̀?
Tọ́lá ní bọ́ Nàìjíríà yìí náà ló ti kúrò tó ti lọ.
Àbí náà?
Mo system Nàìjíríà.
Mo mọ̀ pé ìlú yìí ni mo ti kúrò, mo mọ̀ pé ó ń gbóná tẹ́lẹ̀, bó ń kàn fíò pé yẹ kẹ́ ti calm down. Mo ṣe bọ́lẹ̀ báyìí tí mo bọ́ sí àrà ibà báyìí tí mo já síta báyìí, ooru yẹn bò mí, mo ní yes, mo dé sí Naija.
System ibẹ̀ yẹn kò tí ì kúrò lára ẹ̀.
Ó ti má wàhálà wá ń tiwa.
Tó bá ti yá, o máa adapt mọ́ system Nàìjíríà.
Ẹ ní sùúrù, ó ti tó bíi 2-3 days tí mo ti dé ń sin mi tí ò rí Dupsy. Ṣé kò mọ̀ pé mo ti dé ni?
Dupsy, ò dẹ̀ wá trust ẹ̀. Ṣé wàá rò para ìbalẹ̀ tó yẹn? Ọmọlọ́mọ ti lọ ń jẹ owó Dubai sìn.
Irọ́ ni.
Ọlọ́run.
Dupsy lọ Dubai?
Yeah.
Kò dẹ̀ mú yín dání lọ.
Nǹkan tí mo rò bó ṣẹlẹ̀ ni pé emergency ló bọ́ sí because kò plan ẹ̀ tẹ́lẹ̀. Emergency ni. Bó ṣe sọ báyìí, orí mi tó wà pé I'm going to miss you, this and that. Ó ṣàní ọ̀rẹ́ mi má worry, mi ní pẹ́ ká ní mo ti plan ẹ̀, mi bá ti mú ẹ lọ. That's just it.
Ó dà, mo ti gbọ́, ó ti gbé yín mọ́ra, ẹ ti gbà. Ẹ ti ẹ̀ dúró nà. Ibo ni owó ti ń já lọ́wọ́ ẹ̀? Àwọn ọmọ wo gangan ló ń sanwó lọ́wọ́ ẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ibo la máa ń tẹ bọ́tì sí Naija bẹ́ẹ̀ já mi sí? Mo fẹ́ mọ bó ṣe ń lọ gbogbo network ní ká sọ fún mi o. Mo dé tán ni, mo gbórí wọlé tán ni o.
Ọ̀rẹ́ mi, wọ́n san owó kinní ẹ̀ ní club.
Àti top town.
Ọlọ́run.
Club lẹ́sìn ń lọ. Fọlákẹ́, club lẹ́sìn lọ. Ẹ já sí Instagram, ẹ já sí Snapchat ni. Ó ní bọ̀bọ̀ kan tí mo pàdé lórí Instagram, mo tẹ̀sán pé mo ti wà Naija, ó máa gbé mi jáde láìpẹ́. Senator Adeola, ẹ mọ̀ Senator. Oh my God, bọ̀bọ̀ yẹn bad.
Orí Instagram láyé wá, bá lè ṣe ṣe báyìí club bá wò lórí Instagram. Ah, ẹ máa ya fọ́tò tó ya wèrè tó máa kó gbó kíní síta, kí lẹ́yìn sọ ẹ̀ sí lórí Snap ni.
Tọ́lá ní ọ̀rẹ́ mi, ó dẹ̀ pé lẹ́wù yẹn ti upgrade.
Kíni? Oh my God!
Ní five bẹ́ẹ̀.
Oh my baby. Instagram ya wèrè.
Man.
Láàrin ọjọ́ kan lè pa any amount. Kí ló ń sọ? Ìbáwọ̀ lè ṣe ṣe báyìí díẹ̀? Ó máa díẹ̀ mọ́ ẹni.
Ẹjọ́ ẹja mi báwo ló ṣe ń ṣe? Orí mi ń wú ṣá.
Kí ni? Oh my God, ẹ fi yẹn lẹ̀. Máa já yín.
Anyway, jẹ́ ká sì fi yẹn lẹ̀. Time
Bá máa lọ club o. A ṣe máa lọ máa
Èmi gangan ò lára, èmi gangan ò lára mi.
Ó ga ọ́.
I don ready
Ìgbà wo ni chairman ẹ sọ pé ń bọ̀ àgbé wa jáde ni?
Kò lè pẹ́ o. Because lẹ́yìn mo fẹ́ mọtí, like I feel like.
Ó fẹ́ mọ títì. Ó fẹ́ bá jẹ́jẹ́ fún ẹni ẹlẹ́ni nìyẹn. Tó bá mu títán kò ní lè ṣiṣẹ́ mọ́.
Ẹ gbàgbé wàá ṣiṣẹ́ ẹ́.
Wàá ṣiṣẹ́ o, wàá ṣiṣẹ́. Sàlámà ẹ káàsán.
Ah ah. Balikis. Alpha. Báwo ló ṣe mọ bíbà? Dídé kó jókòó sí.
Ẹ lè ṣàbúrò ẹ̀ nàbí kan.
Ó ṣàbúrò mi. Ó máa ń wá sọ́dọ̀ wa ń bilé tàbí mò ń bá wọn. Kí Gypsy tó travel, but ó ní ká assist òun. Ṣé mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún pé kó má máa ògbọ́n náà wò ní kò ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, wo nǹkan, wo nǹkan ló ti bóyá ń dé mọ́ra, bóyá máa daṣọ gbogbo ẹ̀ kó ṣí distance sílẹ̀, ó máa kókó tí àkókò bá fẹnu sọgí báyìí, ó máa fà tó máa fà distance yẹn ọmọ.
Ó lẹ́rù wà. Ọ̀rẹ́ mi, ṣe ló jà láyà. Ìwọ ló wí àkókò tó wá ń pa fẹ́ni tó ń bora báyìí, ó mọ máa já láyà ni. Mo mọ̀ pé nǹkan tó tó ìwà láyé ẹ̀ will be my dear Balkis àbí Balkis, èmi láìkẹ́.
Wà ń bẹ̀ ẹ́.
Sórí ọ̀rẹ́ àǹtí ẹ̀ lèmi, sórí bó ṣe ń wo yìí, bó bá ṣe rí bó ṣe máa rí èmi náà. Sórí mi á ṣàlàyé fún dáadáa. Nǹkan tó ń tọ̀ láti sọ fún ẹ kò lè o. Wọ́n ní kó tú orí Ọlọ́run, kó tú síta. Gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún ẹ, má bò mọ́lẹ̀. Jẹ́ kí àwọn aráyé rí pé Ọlọ́run ṣe mí lóore o. Yes, kó fi orí Ọlọ́run kó fi hàn.
Mélèé gbàgbé.
Má bo orí Ọlọ́run mọ́ra. Inú Ọlọ́run gan ò ní dùn. You understand? Nǹkan tó ń tẹ̀ láti sọ gbogbo àkókò tó sọ ẹ, mí ní nǹkan tó sọ nìyẹn. Kó gbé orí Ọlọ́run kó gbé síta. Ṣọ́rọ̀ mi yẹ, ó máa understand.
Gbé síta.
Mo dà pé èdè mi àti ẹ̀fẹ́ ó fẹ́ yẹra. Mo láìkẹ́ ó máa ọkọ mi.
Kò sí ọ̀. Kò sí òun máa ṣe dáhùn tó sọ.
A máa sọ̀rọ̀, má jà láyà jàre. Èmi àti ẹ máa sọ̀rọ̀.
Barkis, fine girl, looking sexy.
Èmi ní kó béèrè o. Má dà lóhùn, ó fẹ́ má dà lóhùn, má dà lóhùn. Àní mo láìkẹ́ ẹ̀.
Orí ẹ̀yìn over.
Má sàlá.
Sàlá nìwọ náà. Báwo ló ṣe máa ń sọ̀rọ̀?
Ọlọ́run fẹ́ ṣe dáadáa lọ́jọ́ iwájú ẹ̀ tí kò ní jẹ́. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ.
Ọlọ́run máa sọ̀rọ̀.
Bàbá láńlọ́ọ̀dù, ẹ jọ̀ọ́, ojú ò ní tì yín, àṣírí yín ò ní tú nígbà kankan.
Ìyá Bílíkì, ẹ̀bẹ̀ ẹbú wo lẹ̀ ń bẹ̀ mí? Ṣé àwọn òní sùúrù tó ni? Ṣé wọ́n máa sọ̀rọ̀ amára kíkan kẹ̀kẹ́ pa ni? Sáàjọ jẹ́ mọ̀lẹ́bí ni? Àbẹ́fẹ́ jogún ilé máa ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ ti ẹ̀rù tó lánàá bí mo aláàbò.
Àdàbí ìwo ló fi ń bẹ̀ mí náà? Ànábì náà ló fi ń bẹ̀ mí, sọ́fẹ́ máa fànábì gbà mí ni. Nígbà wọn máa pọ̀ lè fànábì ṣe 419. Kí ló dé tó dùn lẹ́nu ọ̀nà mọ́sálásí kọ́ ọmọ fànábì gbà bára? Tó bá sì bẹ̀ ó sì kówó tèmi lé mi lọ́wọ́. Nígbà tá ìjọ ṣe mọ̀lẹ́bí, sọ́fẹ́ bà tèmi jẹ́ ni. Ìyá Bílíkì, òní ni kò ní dọ̀la.
Sá.
Kò sókò rẹ̀ nù wé mọ̀lẹ́bí wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹrù tàná bí mo máa
Ẹ ń ṣe rìhásà ni o. Rìhásà lẹ́ ń ṣe o. Tẹ́ ẹ bá ṣe tán, ẹ wọlé ẹ kẹrù iye bóde.
Màámi, kí ló dé?
Wọ́n ní ká kó jáde ní ajẹ́ wọn náà jà wọ́n lówó.
Bílíkì,
Baba landlord, how many times mo ti máa ń sọ fún yín pé kẹ́ bá máa pè mí ní Bílíkì mọ́, Balikis lórúkọ mi.
ó ti dáa. Sórí mo wá pè ń wọ̀n mọ̀ pé òní náà là pè mọ́ rẹ̀. Gbogbo bó bá ṣe wá fẹ́ máa dírẹ́sì ẹ̀ tó tí ó ṣe dáa, ibi ẹ bá kó lọ, òun lè máa sọ pé kọ́ ọmọ ọkọ wọn lẹ́kọ̀ọ́ pípé Bàlìkì. Wá gbọ́, èmi rò pọ̀ lọ ọmọ mọ́tò ni, èmi ọmọ pọ̀ sọ fún wọn ti yẹ kó pe lórí fóònù. Wá padà báyìí, kọ́ ọmọ fìdáyà rẹ̀ láàmú, kọ́ ọ lọ sọ pákó ibi jági ńlá wà, kẹ́ ẹ lé kó gbọ́ ẹrù yín tẹ́ kẹ́ ẹ má ṣẹ̀dùn kù, torí mọ̀ pé aláyé rẹ̀ lẹ́ni tí ó ṣẹ̀ṣẹ̀ gbalẹ̀ yìí, kẹ́ ẹ má ṣẹ̀dùn kù fún, kọ́ má jẹ́ wàhálà fún.
Sọfíà,
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Ẹ kẹrù yín bóde lẹ́nìí.
ẹrù tó lánàá bí.
Mo wò wí ọkọ̀ fámìlì àwọn ọmọ tán bí tanú ẹbí wa, n ò rí kẹ̀kẹ́ tó jẹ mọ́ títí yín bẹ̀ sórí ọmọ tó òye ti yé.
Balikis, Baliki.
Ọmọ gidi nù, òun ti gbọ́n tiẹ̀, ọkọ̀ ní lọ ọmọ òun. Bíríkì ọmọ gidi lórí, ó ti lọ ọmọkọ̀.
Ah, Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀ jọ tó lọ.
Ah, ẹ dúró náà, dúró náà, dúró náà. Bàbá bàbá tó ń pè mí gan, tí èèbá ṣe pọ́ lọ́n tò lódì, sọ yẹ kó o lè lo ẹ fún mi ni? Kò yẹ kó o lè lo ẹ. Èmi ìjogún lé ni mo sì mójútó. Àìmọye àwọn àbúrò lẹ́yìn mi mọ̀ pa nítorí pé kí n lè jogún lé, kì í ṣe lé nìkan. Nígbà tí mo bá wá pààyàn nítorí ogún, tèmi wá mójútó, tó bá jẹ́wọ́ lọ́gbẹ̀rù lórí mi.
Ẹ jọ̀ọ́ sáà ṣáà ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a máa sanwó yín.
Ọyọ ọgbà lójú mi tiẹ̀, ó ti sú, ẹ̀bẹ̀ ti sú.
Balikis, kí ló tún ṣe ẹ́? Kí ló dé tó fi ń sunkún? Ṣe bí mi mo sọ pé kò wá rí mi lénìí, kí ló tún fẹ́ kún sí?
Iná ló ń jó mi lábẹ́ aṣọ.
Bíi ti báwo?
Àbúrò mi ni wọ́n lé kúrò ní school tẹ́lẹ̀ torí owó school fees. But now, landlord ti dẹrù wá síta. Wọ́n tí mo dẹ̀ wọ́n báyìí fún mi wípé èmi àti mọ́mí àtàbúrò mi kádìjọ kárùn wá síbí ìbàrẹ̀ ká máa gbé.
Gbé níbo?
Ọ̀nà ìbò kò dá bó ṣe ń rẹ̀ yìí.
No, no, mi ò fi ṣe yẹ̀yẹ́.
Àbá ló mú wà náà dẹ̀ tí wàá fi ṣe yẹ̀yẹ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Àbá ló mú wa, Balikis. Èmi ò mọ̀ pé bíbá ti di barracks anybody kàn lè wá máa gbé pẹ̀lú wa. Ó dẹ̀ ṣọ̀kan lè máa gbé ní compound pẹ̀lú.
Mi ò láìpẹ́ stop ẹ̀ bá fi sílẹ̀.
Mo báwo làwọn landlord Naija ṣe máa ń ṣe báyìí? Wọ́n ti láìkè owó jù. Owó ṣe wá fẹjú mọ́ wọn báyìí, 30,000, ayé wọn ti ta dànù ọ̀. Kí n problem wọn? Wọ́n wá sáré dẹrù ẹrù tó dà sí amúṣọ́pọ̀ ju 30,000 lọ. Kí n problem tán ni? Sórí fara balẹ̀ tí ẹ kọ́kọ́ jókòó náà. Down. Ṣùgbọ́n kò sí problem, ṣùgbọ́n àbúrò máa padà sí school. So yeah, I'm telling you. Ṣé wàá rí ti landlord ẹ̀, nǹkan tó ń jó wọn lọ́kàn tó fi ń ṣe báyìí, gbogbo ẹ̀ ló máa wálẹ̀ wò. Okay? So jẹ́ kí n wọlé fún yín 5 minutes. Story yẹn máa change, ṣùgbọ́n. Ó ń bọ̀. Ẹ ó sọ bẹ́ẹ̀ náà lánàá. Mo ń bọ̀, ṣùgbọ́n bàbá. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ ló sọ yẹn. Pẹ̀lẹ́ Balikis, má sùn, má sùn mọ́. Ókè, ó tiẹ̀ tún reduce ẹ̀ lé ní owó kékeré wá. Ó ò lè ṣí rárá, ó ò lè ṣí. Ṣé mo ṣe? Ah!
Balikisi, bolo ti rówó tó tó yìí?
Ẹnìkan ló kó fún mi, mọ́mì.
Wọ́n fún orí pọ́npọ́n ẹ lẹ́nu. Níbo ló ti rówó? Mi ò dáràn, mi ìdẹ̀ lè ro ẹjọ́ o. Níbo ló ti rí adúrú owó tó tó yìí?
Ah, mọ́mì, kò kí yélé ò kì í ṣòwò lówó. Ìkan lára àwọn sísítà tí mo sọ fún pé kán bá mi wáṣẹ́, àwọn náà kó fún mi.
Àwọn àǹtí tó lọ bá pé kán bẹ wá ṣẹ̀kan tó fẹ́ máa ṣe lọ́kọ́ adúrú owó ẹ̀ tí mo ti wọ́n ọ̀nẹ́ láìmọye ìgbà pé kò yí máa gba owó olówó sọ́wọ́ mọ́. Mi ò lè rojọ́ o. Jẹ́jẹ́ mi ni mo jókòó bó ṣe rí mi, mi ò lè ro ẹjọ́ òṣì kankan.
Mọ́mì, mi iṣẹ́ kì í ṣọ̀rọ̀ kékeré, mi ì lè parọ́ fún yín. Àwọn tí yẹn náà kó fún mi. Kódà ó pọ̀ jẹ́lé lọ, mo ti sanwó fún bàbá láńlọ́ọ̀dù mẹ́, èyí tó kù lélẹ̀. Ká tó sanwó skul Sọfíà.
Àbúrò ẹ̀ Balikis, wàá ṣoríire ọkọ mi. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé báyìí, ó máa yọrí sí rere ni. O ò ní rógun eléyìí ni o, o ò dẹ̀ ní sílé yàrá gbára Ọlọ́run. Àdáwọlé a máa yọrí sí rere ni. Ọlọ́run máa bá mi bùkún ẹ ní à. Èmi ọmọ náà ṣerú ẹ̀ fún ẹ. Bí mi fojú sunkún ẹ o, àti wo àtàbúrò ẹ, màá wá jókòó, máa lọ pa lọ sí báyìí, màá jèrè ẹ̀yin méjèèjì lágbára Ọlọ́run. Ẹ wá dirú dìgbà fún rere lágbára Ọlọ́run.
Ṣeré, nígbà tí mo rí alert ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé o mean business. Ìdí nìyẹn tí mo ṣe ní kó máa bọ̀ lọ́dọ̀ mi. Mi ò kí ń ṣerú àwọn iṣẹ́ kéékèèké báyìí, but because mo free lẹ́ni, mo ṣe ní okay. Mo lè fi ṣeré ọwọ́. Tó bá mọ àwọn tí mò ń bá deal, àwọn tó le jù ẹ lọ, tó le dànù dànù, mo kàn wọ́n pé okay, mo wà off lẹ́ni, mi ò sí ní duty tọ̀dọ̀ tiwọn. Okay, kí n fi ẹ́ ṣeré ọwọ́ mi, 150 yẹn.
Sórí 150,000 tí mo send yẹn, kékeré nìyẹn náà.
Tó bá ṣeré fún mi, tó mèrè ṣe, tó ṣeré fún mi dákú. Ah! Màá gbé wíìlì pọ̀ sí mi, màá dẹ̀ gbé ilé ẹ lọ́wọ́ báyìí.
Ọmọ àlè ni ẹ.
Ṣé o mọ nǹkan tó fọ́ ni? Ṣé wọn kò kéré mi gan? Ó kéré mi náà, 150K chicken change. Àánú mò ń sọ fún ẹ pé tí bá gbádùn ẹ tán, tí mo gbádùn ẹ tán, màá ṣe wọn fún ẹ o. Èmi tó dẹ̀ ń wò yìí náà, mi ò kí ń jẹ iṣẹ́ kéékèèké. Iṣẹ́ ńlá la máa ṣe kí n máa ta sí i. Àgbà tí mo ti rí ẹ lórí Instagram, mo ti fọ́ fún ẹ pé no, eléyìí kò ń ṣe àwọn ẹja kéékèèké tí mo máa ń jẹ, ẹja ńlá lélẹ́yìí. Mú àpé kí ṣe kí ni kí n gbẹ́nu sí, kí n fẹ́nu sọ gidi.
Ariwo kọ́ ni music. Kò sí bí kíkan tóbi ni, ó lè kéré kó mọ bó ṣe ń lo rẹ̀. Tí bá ṣe é tán, wà á dáràn sí bíbá ẹ̀.
Omi nẹ̀.
Máa fún ẹ lẹ́nu yankan yankan tí wọ́n máa kúrò bí onímọ̀ náà lé ẹ mọ́. Wà láìtàláì.
Ẹ má jẹ́ kí n waste time tó ọjọ́ náà. Ó yá náà.
Kí ni? Kí ni?
Ẹ mọ̀ pé káṣáárì ṣe nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Ní sùúrù, wá ti rush rẹ̀. Ṣé bó ṣe wà yìí, wàá kọ́kọ́ bọ́ sí bedroom tó wà lọ́dọ̀ mi mẹ́rin náà. Wàá wẹ̀, wàá yọ kọ̀ọ̀kan báyìí. Wàá wọlé, wàá bọ́ṣọ yẹn lẹ̀ síbẹ̀ ni o. Wàá wá wọlé síbí, màá rí pé yes, ó clean látòkè délẹ̀, màá rí ẹ tán báyìí. Kó tó lè gorí mi. Ẹ́ mi máa bí tó ti ń bọ̀ náà. Ó máa lọ wẹ̀ ọ́, brush tuntun gan máa bẹ̀, ó máa fọ ẹnu ẹ̀, ó máa ṣe everything. Máa rí ẹ pé ó clean báyìí. Yeah.
Ó rí nǹkan tí mo fọ́ sára ni.
Àmì ọmọ ibi tó ti ń bọ̀ mẹ́. Kọ́kọ́ lọ wẹ̀ náà.
Má jẹ́ kí n wọ bí
Ah, no, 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 oh, no, Amaja, Amaja.
má jẹ́ kí n wọ ẹ lé o.
Lọ wẹ̀, no, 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 Amaja. Security man mi want Amaja. Wẹ̀ kó gbogbo àwọn disinfectant gbogbo ẹ̀ wà ń bẹ̀, kó clean ara ẹ̀ kí n rí ẹ ní kíní ọmọlúwàbí báyìí.
All right, no problem.
Ó máa gbádùn mi, wọ́n máa ṣàwẹ̀ náà kó brush.
Má worry, má worry, má worry. Kí gba báyà.
Máa ṣe yamayama.
Má worry, mo ń bọ̀.
Wọ́n ọmọ kan ní kí n fi 150K ẹ ṣe rí ọwọ́ mi o. Mo wọ́n jù yẹn lọ o, má lè máa ro o. Ó dẹ̀ lè ṣe lénìí kí ó má rí ṣe mọ́ńjọ́ mi o, mi ò ráyè. Ah, jẹ́ tí àwọn customers mi ti mọ̀ lè calling àwọn olóṣèlú gbowó wọlé.
Ó yá ọmọlúwàbí, ó yá bọ́ sí bathroom kò ṣáwà. Jẹ́ ká bẹ̀rẹ̀ rí, jẹ́ ká bẹ̀rẹ̀ rí tá a wá ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ṣe kánmọ́kánmọ́.
Ìfọ́nà mo fi bẹ̀yìn ẹjọ́ torí tọ́lọ́ first time mi ni tí màá wá mi bá wọn ṣe é rí láyé. Ẹjọ́ sí àtìyá ló mú mi, ẹ dákun torí Ọlọ́run fọlọ́run bẹ̀yìn.
Kí ni first time kí ni? Dúró, ó dá ẹ lójú pé Tọ́lání ló ní kó wá bá mi ṣá?
Àwọn náà wọ́n ní kí n wá bá yín. Àwọn náà wọ́n ní kí n wá bá yín. Ẹ ló mà, bẹ́ẹ̀ ni mà, ọ̀dọ̀ wọn náà ni mo wà. Ó ti yé mi, màá ṣe wọ́n dáadáa. Ó ti yé mi, mo ti gbọ́ wọn. Yes ma.
Ẹ kò lè. Ṣebí Tọ́lání ló pè é yẹn?
Bẹ́ẹ̀.
Ẹ kò lè. Jẹ́ kí èmi pè kí n sọ fún kó bá mi fọmọ mi ránṣẹ́.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́wọ́ bá mo fi bẹ̀yìn, ẹ dákun mọ́tò pé wọn.
Ẹ ní sùúrù, ìgbà tó ń bẹ̀ mí sìn, tó ń fànà bí bẹ̀ mí, tó ń fi Jésù bẹ̀ mí, ẹ kí ni kí n wá ṣe fún ẹ sìn? Mo ní kó wọ bathroom lọ kó ṣáwà, kó jẹ́ ká ní náà ẹsẹ̀ kó wá kẹtàn fún mi. Kò ní rárá. Mo ní kí n pe Tọ́lání kó fọmọ mi ránṣẹ́ sí mi, ò ní ẹ ó ok, nǹkan bá fẹ́ ṣe, nǹkan bá fẹ́ kí n ṣe fún ẹ, ó dà ẹ sọ kò yẹ kí n mọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ ọkọ, àṣírí yóò ní tú, àṣírí yóò mọ̀ bò ó.
Ń fàdúrà rẹ tó nǹkan bá fẹ́ kí n ṣe fún ẹ ní kó sọ.
Ẹ ṣé rí ẹ̀kan fẹ́mi lówó kémi kan mọ bá tèmi lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́.
Mo jọ̀dẹ̀ lójú ẹ.
Rárá o.
Ok, mo jọ̀pọ̀nù. Arábìnrin, mo dijú mi kí n tó là á kò ti parẹ́ bí so. One.
Púpọ̀ yìí yóò ní bàjẹ́, mọ́jẹ ń bọ́ ta. Ẹ mọ́jẹ ń bọ́ ta sí ẹni tí mo fi mo ṣe ń bọ̀ mo ní sẹ̀dẹ̀ bí ni kò sówó kankan tí mi fi wọ mọ́tò lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ yín.
Mi ní jèrè ẹ̀.
Ah! Subhanallah, ẹ wo, ó dá, mo ti ṣe tán, mo ti ṣe tán.
Ẹ̀hẹ̀, ok, o ti ṣetán àti kẹtàn.
Ẹ jọ̀ọ́, mo ṣe tán láti bẹ̀yìn bí ẹ mọ́ bínú náà ni.
O ṣetán àti gbà á.
Mo ṣe tán láti bẹ̀yìn bí ẹ mọ́ bínú náà ni ẹni rárá.
Ẹ̀lú Tọ́lání.
Ah, Mr. Kunle Kunlexo. Ṣé ibẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn gan, mo ti mọ̀ pé iṣẹ́ ti dáhùn. Mo mọ̀ pé ara yín ti balẹ̀, ọkàn yín ti wálẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ní cloud nine lẹ́wà báyìí. Báwo wá ní sọ́mọ mi yẹn ṣe yín dáadáa ṣá?
Wo dákun jèrè, yàtà wo ló ń sọ, yàtà wo ni? Bó FK lọmọ tó fún mi o, bàbá fọkọ̀pù ni.
Kí lẹ mean? Ẹ ní sùúrù náà. Ẹ mean pé Balkis ò gbára dúró fún kọ́sítọ́mà. Kò ṣe yín dáadáa. Ah!
Èdè tó sọ yé mi o.
First time ní kí I don't understand.
Irọ́ ni o. Èmi mi ò mọ̀ pé lórí burúkú lọmọ yìí náà, mi mọ̀ pé ló ṣì bẹ́ẹ̀ yẹn ni. Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ ní sùúrù, ẹ má bínú, mi mọ̀ pé lórí burúkú ni. Èmi rò bí máa ṣe dáadáa pẹ̀lú ni mo ṣe rán sọ́dọ̀ yín náà. Màá wá nǹkan mi ṣe, màá ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ wò, ẹ fẹ́ mi time, I get back to yín. Màá ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú.
Ah, ó better, ó better tètè fi ọmọ mi, tètè fi ránṣẹ́ sí mi nísinsìnyí. Ah, àwọn gbọ́dọ̀ sùn lébi. Ah no, ah, èèwọ̀ ni. Ah, táwọn bá sùn lébi, àwo lè lọ, àwo á lọ.
All right. Àbí ìwà gbà mí?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ Balkis mà ní. Kúnlé ló pè mí sí i. Ó ní Balkis ò gbára dúró fún customer. Oníṣẹ́ lọ́lọ́ ń lera lọ́dọ̀ òun. Ọmọ yẹn ló embarrass mi lọ́dọ̀ ẹnìkẹ́. Can you imagine that?
Ah, ṣé mi ò ti sọ fún ẹ? Mo lọ́mọ yẹn ò lè wúlò fún wa, ó kàn ń gbó wa lásán ni. So kí ló wá fẹ́ ṣe sínsìn?
Dúró náà, ṣé Balkis rò pé ọ̀dẹ̀ ni mí ni? Ṣọ́rọ̀ bí àgọ́ ni? Èèyàn máa náwó léèyàn kan lórí, kò ní lè ṣiṣẹ́, kò ní lè yọwọ́ fún mi. Wàhálà kò jọ, mi ò ní gbà. Nǹkan tí máa ṣe fún tó bá dé, nǹkan tí máa ṣe fún ara ẹ̀ akọ̀.
Máa farabalẹ̀, máa wo nǹkan tó fẹ́ ṣe sí. Anyway, gbogbo yẹn ti sú èmi, ọ̀rọ̀ Balikis ó ti sú mi, jẹ́ ká jáde lọ.
Nǹkan jáde lọ, ó mọ̀ ju yẹn lọ. Ó mọ̀ ju yẹn lọ. Jẹ́ ìgbé ẹ lọ sọ́dọ̀ sẹ́nitọ̀ kọ́ lọ tẹ́ ẹ sí rẹpẹtẹ gbogbo kí ni ẹ yí. Gbẹ́nu òṣì ẹ lọ́jọ́ jọ, explanation wo ló wà lẹ́nu ẹ tó fẹ́ máa fún wa? Ọ̀rọ̀ wo ló dùn lẹ́nu ẹ tó ń sọ náà? Mo ń rán ẹ lọ sọ́dọ̀ èèyàn, ó wá lọ embarrass mi bẹ̀. Òun fẹ́ mi explanation ẹ abẹ́ àwọn àgbà mi kẹ́nà. What's this now? Lẹ́yìn tí mo polish ẹ up, wọ́n náwó ní ẹ lórí, wọ́n wá òun lera fún tani? Stupid idiot! Can you imagine? Very dirty thing.
Wọ́n mo ti sọ fún ẹ, má fún ẹ problem. Ṣọ̀rẹ́ lè kó lè mọ́re, ṣé ọmọ yẹn tó ń ta máa yẹ orí ẹ̀? Oníranù àwítọ́, ohun gbogbo aṣọ ó ṣì sókè, wàá máa ṣe báyìí. Tó bá gbé fún ẹ, wàá la tán. Tó bá gbé fún ẹ, wàá gbà, wàá dá padà fún wọn. Kí ló ń ṣe ẹ? Wàá rówó ẹ, ṣó ti yí ẹ?
Bàbá dá wọn lóhùn, irú wọn náà ní tó bá dá wọn tó ń sìn yìí o. Àwọn lọ́ọ́ máa yáta lọ́ máa ní he sweet, iṣẹ́ kíní kan onídọ̀tí olóòórùn mímọ̀ kan tó ń ṣe ó ṣàkọ́ǹsìn. Kí ló ṣe gangan náà? Jọ ibo lórí bá mo ti ń rówó owó tí mo fi pọ́lì ṣe, ibo lórí bá mo ti rí wọ́n fẹ́ mi gbolẹ̀ ní mẹ́, wọ́n fẹ́ yìí gbolẹ̀ fẹ́mi náà máa mẹ́kọ̀ọ́ wọn lára ẹ̀. Kí ló ṣe ẹ́? Kọjá rẹ̀ dànù. Are you mad?
Ẹni sùúrù o, mi ì máa riwo tẹ́ ń palẹ̀ lórí sórí wèrè ààrẹ. O kò máa dúró, o máa jẹ oúnjẹ orí burúkú, wàá jẹun sí wa lórí bí. Ṣé o bí eré náà ṣe Moscow ní? Wo iṣẹ́ náà ṣe ń bẹ̀ ọ́.
Ẹ máa gbọ́ kó ó ṣe ṣẹ́ ẹ̀. Jọjọjọjọjọ, owó mi tó lọ, ibo ló dá mo ti mú rí.
Ṣọlá o, wọ́n bá bínú tiẹ̀ o, ṣó ti gbọ́? Nǹkan tó bá ń ba ẹ sọ kò máa gbọ́, má máa kọ́fà gbogbo ara tán, wàá ṣe dísì, wàá gbé pàdé wọn. Ẹ tọkùnrin ò bá pè wá ní bọ̀dá ẹ dákun ẹ wá, kò yẹ kò ṣẹ̀dìgbà tó bá ṣe báyìí sí ẹ, wàá máa kí wọn, wàá máa lọ, wàá máa bọ̀, wàá máa ṣèkẹ, wàá máa tàn ẹ. Kí ló ń ṣe ẹ? Tó bá gbé dísì fún ẹ, wàá gbé dísì pàdé ẹ. Kí ni problem ẹ? Ó dẹ̀ máa gbádùn ẹ.
Ẹ wò ó, mo fàánú bí mo mọ̀ bẹ́yìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọmọ yóò orí òpè pẹ̀lú bomb shot tó kó sí ibi, pẹ̀lú nǹkan tó kó sí ibi tó sọ̀rọ̀ lẹ́nu.
Ànábì díjú fún ẹ.
Ó sọ mi lè wẹ̀ ẹ́ mọ́ ló ń sọ mi lè clean ẹ̀.
Ọlọ́run.
Ṣó yá wẹrẹ ni?
Kò yé máa ṣe mi láyé mi.
Ọmọ pẹ̀lú nu bomb shot. Àmì lẹ́gbẹ̀ẹ́ wọn bí ń ṣe now. Ó dé wig sómi náà kún make up now. Kí ni problem ẹ̀?
Ànábì díjú fún ẹ, kò ráyè tiẹ̀. Ọmọ ọ̀làjú ẹ̀, sign your face, kò enjoy láyé ẹ̀, kò dẹ̀ save owó. Àwọn ọmọ wà nígboro tó fẹ́ kó kínní síta, tó fẹ́ yọ̀dí, tó máa ṣe báyìí.
Tó ń bẹ̀ wá, tó ń bẹ̀ wá bí ká já wọn.
Ìwọ ó ṣe bí stupid.
Mi ní ṣe rẹ̀ mọ́ nísìnyí. Gbogbo nǹkan tẹ́ bá ti ní kí n ṣe báyìí, mo ready láti ṣe.
Ó ṣíọ.
Bẹ́ẹ̀ni.
Ó wà lóhùn àṣẹ ń tá a bá fẹ́.
Nǹkan tá a bá fẹ́ ló máa máa ṣe. Èmi ò believe ẹ o. Tó bá fẹ́ kí n gbà ẹgbọ́n pé gbogbo nǹkan tí bá ń bẹ́ ẹ sọ báyìí ló máa gbọ́. Gbogbo nǹkan tọ́rẹ́ mi náà bá ń bẹ́ ẹ sọ ló máa dáhùn. Nǹkan ẹyọ kan ló máa ṣe fún mi, jókòó náà. Nǹkan ẹyọ kan ló máa ṣe fún mi tí máa fi mọ̀ pé yes, o ti ready láti máa gbọ́ nǹkan tá à ń sọ.
Ǹjẹ́ jókòó.
Tí máa fi mọ̀ ní o.
Ẹ ṣé àǹtí, ẹ ṣé, mo dúpẹ́ mà.
Jókòó. Mi ò rí nǹkan náà. Ó lọ pa aṣọ ọmọ rẹ̀ lára. Tó bá ti sọ pé kó tó ṣe báyìí, wá à iṣẹ́ aṣẹ́wó ni bá máa ṣe. Bọ́kùnrin ò pè mí máa ní bọ́dà ẹ dákun ẹ wá. Ó tún ṣe lálejò ọ̀rẹ́ mi.
Kí ló ṣe é ṣe bó sọ́n sìn pé o ready láti gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu? Mo ní kó mu eléyìí kó fi jó gẹ̀.
Ẹ́
Dàsáyà.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe yìí? Mo kí ni? Ó mọ̀ pé kò ń pẹ́ bínú, ó máa bínú o.
jó mi lórí.
Mú kíní jọ, kí ló fẹ́ fà lé? Ṣé wàá fa ẹ̀sìkèlè àbí sìgá ni? Sìgá ti tán bíbá àbí? Ó ti tán bíbá. Kí ló fẹ́ fà lé? Ṣé wàá fa gbó?
Mo ti wà ókè.
Màá mélòó ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ wá sìgá yẹn ṣì máa yí. Oh yeah.
Tó máa ṣe nǹkan tó fẹ́, kò fọwọ́ mú kinní, kò jókòó, kò jókòó lé lọ, ó dọ̀rùn dẹ̀ máa gbádùn olóṣì orí níbi kan mi. Wàá ṣe everything sílẹ̀, wàá ṣó pákéjì ń bọ̀. Orí ẹ̀ máa wúwa rówó, mò ń bọ̀. Máa mú kinní, mú sí, mú sí, mú sí, mú sí, mú kinní kan yàrá.
Èmi gangan wo lára, èmi gangan wo lára mi. Yeah. I don ready now to go out. I don ready now to gbéṣẹ́. I don ready, bọ́bọ́. Come to me. I don ready. Oh yeah, kánà ṣẹ́. Ṣọ̀kíṣọ̀kí ṣọ̀ǹbọ̀lọ̀, ààrẹ ní ní fàbọ̀ sí. Kò síbi tí wọ́n lè nọṣẹ́ dé, kò síbi tí wọ́n lè jẹṣẹ́ dé. Olóṣó pawó, olóṣó ń jẹ́wó, olóṣó ń pawó, olóṣó ń jẹ́wó. Kọ́lọ́ mọ́ jẹ́ wọn olóyin, kọ́lọ́ mọ́ jẹ́ wọn olóyin o. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo lára mi.
Gbogbo yẹn tún bálabàla, ó tún yamayama, ìwọ
wà kẹ́kọ̀ọ́. Tó bá táyé wá, tó bá ti ń gé tán ló máa lakùn.
Àmì tó bá ṣe kí ní jàre.
Yíyà palẹ̀ mọ́. Ṣàgbà bí ibi máa dán. Ọmọtọ́lá ni, ó dẹ̀ put tension. In fact, mi ò ronú method tó rò yẹn. Bólé ló tún wá ṣe yìí, ọ̀rẹ́ mi, mo sọ fún ẹ, mo ní level ẹ̀ ti upgrade.
Owó ọ̀rẹ́ mi. Ṣé ní bọ́mọ yẹn ṣe ṣe nǹkan tó ṣe yẹn, orí mi gbóná ní straight pé ah, ọ̀nà mo fẹ́ gbà pọ̀ ní ìṣe bórí mi ṣe tọ̀nà lẹ́nu yẹn, bí idea yẹn ṣe wá nìyẹn on time. Ṣé ó rí ọmọ yẹn àgbà ó lóun ò ní jáde, fẹ́ máa náwó, máa já kùtùkùtù bíi pure water báyìí ni.
Ó better, ó better, ọ̀rẹ́ mi. Bọ̀ọ̀bọ̀ nǹkan kan mo fẹ́ sọ o, o ṣàmọ̀ o ṣọ̀ pé Yínká yẹn máa wá.
Kí ló ń sọ yìí? Wọn náà mọ yín kẹ́ ẹ̀kọ́ wọn yẹn ò kẹ̀rẹ̀ bí mo ṣe pè é báyìí, ó bẹ́ síta bẹ́ẹ̀ ni pé ah, wàlẹ́ ó ṣe wà mí.
Ẹ lọ́ mi tó ta lẹ́nu. Ẹ
Yínká ẹ̀kún ó kì í ṣọ́ máa lé o.
Tó tán.
wọ́sọ̀ wọ́sọ̀. Ara mi ti wà lọ́nà o.
Ṣo bí nǹkan tí wọ́n mo gbádùn mọ́ ẹ.
Ẹ ṣé ní tẹ́ ṣe pè mí yẹn, èmi gan ti kó gbogbo ẹ̀, mo ti ṣarajọ, mo ti gbà gbogbo ẹ̀ sára kí n lè perform dáadáa.
Báwo ló yóò dé farabalẹ̀? Kí ló ń ṣe ẹ báyìí? Bọ́bọ́ yẹn ti lo ogo bitters ayé tán o, kí ló tẹ̀lé gangan? Tí ọgbọ́n bá wọlé tó bá rọ ọmọ ìwà dúró dàárọ̀ là. I'm telling you.
Ọlọ́run ẹ tí èmi gan máa ṣètàn, ó dá mi lójú pé inú owó ti bá fún yẹn, yín gan tó máa ṣe kí ni. Ẹ ọ̀gá, ara mi ti wà lọ́nà, ara mi.
Mi ò ṣòwò ṣọ́ọ̀kì àlọ́, máa bọ̀ rárá omi àlejò, kí ló ṣẹlẹ̀ gangan?
Ọmọ yìí má ti jára ẹ̀ one time. Ó jára ẹ̀ one time, kí ló ṣẹlẹ̀?
Ó ti bẹ̀rẹ̀ sí ní train ara ẹ̀ láìsí trainer. Ó máa ti mọ títàn kẹ̀.
Ẹ̀bùn kí ló ń pa lẹ́kùn?
Kò yé mi, kí ló ṣe kí ló ṣe kò jẹ́ ká wà náà sọ òótọ́ ọ̀rọ̀.
Òun àti
Wọ́n àti èmi náà ń wò bẹ́ẹ̀, jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn náà mọ̀ pé olíwèrè lọmọ o. A mọ̀ pé bàjí lọmọ, àmọ́ o. Ká tó lọ máa skíìmù kan tá à ń skíìmù àmọ́ o.
ó sì yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ wa ni.
Òótọ́ ni o, mi ò rò débi tó sọ yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o.
Ọ̀ọ̀
Ó mọ̀ pé fine boy la arrange fún ẹni. Kí ló ń ṣe tó wọ́n lọ́rùn ní fine boy? Ó lè rí bọ̀bọ̀ yẹn títì kó pè ó lè má jẹ ẹ lóhùn. Àwọn tó bẹ́ẹ̀ mú wá orí wọ́n memory tó dùn dọjọ́ alẹ́ ni, memory tó dùn dọjọ́ alẹ́ ni. Jọ̀wọ́ torí Ọlọ́run kan wà tí mo ròyìn kiri bá ọjà pure water o. Lẹ́gbẹ̀ẹ́ problem ló jẹ́ fún ọdọọjọ́ ọ̀la o. Ó mọ̀ bẹ́ẹ̀ jọ ta ló bá tọ́pẹ́ já pure water?
Arọ.
Ìjọba ò lè yín àárọ̀ yẹn ṣe rí.
Ó tàtàrà ó dàbí ti ọ̀yà ló máa pè gan.
Òkété láyé rẹ́kọ̀dù tí ò dára rárá rárá, bó ṣe máa bá kú ní wọn máa rántí ni pé ìwọ wá fine boy jọ torí ọlọ́ bí síta ló bá já pure water.
Kó lè gbàgbé. Wéré wéré.
Báwo ló ṣe ṣe? Orí èpè títì kan ni.
Ọlọ́run, èrò kún bẹ́ẹ̀ báyìí.
Èrò pọ̀ ń bẹ̀, ṣé ò ń gbọ́? Ṣé orí kan tí ìlọ́kọ̀ dè ní? Stigma yẹn lẹ̀ mọ́ lára ni wọ́n wá rí fine boy. Nínú AC.
Yínká ẹkùn.
Nínú AC.
Yínká ẹkùn.
Ní ọkọ ṣé kí ni rẹ́kọ̀dù tó dáa tó láyé yóò sì.
Yéè!
Sọ pé kó ṣépè sí pé kò ṣe. Kí ni ó máa dùn mọ́, ó máa dùn mọ́ ṣe kí ni. Ó ní tọ́mọ mi ti, ọmọ mi gan, àwọn tá kó ṣe gan. Omi tó mu dis thing.
Kọ́lá.
Yes, sir.
Ọ̀gá pẹ̀lẹ́.
Thank you.
Kọ́lá, ó ní nǹkan kan tí mo fẹ́ bẹ̀ sọ.
Yes, sir. Oh, tell me about it.
And to me, I think it's very important.
Okay, that's fine.
Ó kì í ṣọmọ kékeré mọ́. Ojoojúmọ́ ló dẹ̀ ń dàgbà sí. Ṣé o feel pé it's high time pé kó o wá obìnrin kan kó fi ṣèyàwó? And that is one of the reasons tí mo fi insist pé come back to Nigeria. You will find a good woman here.
Oh, come on, Uncle. Why are you making this issue look like something very terrible? Okay, fine. I know I'm not getting any younger, so that's quite acceptable. But really, I almost you do alone. Now there are very beautiful girls over there too. So I'm just taking my time though.
Kọ́lá, má sọ yẹn rárá. Mo náà mọ̀ pé ìgboro náà lèmi náà. But o ò lè compare àwọn obìnrin tó wà ní Nàìjíríà pẹ̀lú àwọn tó wà níbẹ̀ yẹn. Àwọn ọmọ alálùbáríkà pọ̀ ń bí báyìí mẹ́.
So you still do jaye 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 kiri thing?
Èmi náà mo máa ń la o. Mo máa ń la lẹ́kọ̀ọ̀kan bẹ́yẹn.
Yeah, Uncle, what's that? Really?
No, it's just fun, fun. Don't worry, Kọ́lá, it's part of the job. Nǹkan máa ń la díẹ̀ díẹ̀ ni.
Kọ́lá, Kọ́lá, nǹkan tó ń ṣe ìdá, nǹkan tó ń ṣe ìdá. Kọ́lá, nǹkan tó ṣe ò dáa. So tán kó bá sọ fún mi pé o ti wà ráàlì sí bó ṣe máa wá tí mo ní mọ̀ nìyẹn, ó tún máa lọ padà.
No, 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 no. What you think? You know, the stress of traveling all over, from the airport down here. When I came in here, I just went straight to the shower. I just came. It's not up to 5 minutes. We just started gisting. That's when you came in. So sorry. Not you know, I'm sorry about it. Okay.
Kọ́lá. Yeah, good to see you, bro.
Good to see you too, man.
Ẹ sí Yínká, ẹnu ọ̀rọ̀ kan ló bá wa bó ṣe wọlé yẹn. Èmi rò pé you people are good friends. Find a good time láti bá Kọ́lá sọ̀rọ̀. Kì í ṣọmọ kékeré mọ́. Ó yẹ kó náà ti ní ẹni tá a máa pè níyàwó tiẹ̀. Náà ti dé Nàìjíríà sìn, kó dẹ̀ make right choice. Ó tọ́ nǹkan tí mò ń bá sọ kó tó pọ̀ wọlé nìyẹn. I see nothing wrong in that.
Okay, it's fine. We'll talk about it. Okay.
Uncle, máa wòye máa bá sọ̀rọ̀ rẹ̀ mi. Àwọn bá ṣe máa múra. Kọ́lá, ó mọ nǹkan tó máa ṣe fún mi sí. Ṣó ní gbogbo bó ṣe máa ń pàtàkì ìlú òyìnbó yẹn pé àwọn ayé kan wà ń bẹ̀. Èmi náà tó wá bẹ pákéjì àwọn kankan sílẹ̀. So múra láti kó jẹ́ ká lọ. Ayé tó jẹ rí nígbà tó ti wà Nàìjíríà máa gbé ẹjẹ lẹ́nu.
No, no, Yinka, I don't do that again. I don't do all of that. I don't do jai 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 for none anymore.
Kọ́lá.
Yeah, I'm just a very cool, calm guy kind of thingy, moving around. No, really, not my thing. I'm serious. No, but see, I'm not the same person that left. You know, yeah, this is another person entirely.
Èmi gangan wò lára, èmi gangan wò lára mi. Yeah. I don ready now to go out. I don ready now to gbéṣẹ́. I don ready, bọ̀bọ̀, come to me. I don ready, oh yeah, kánà ṣẹ́. Ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀mbọ̀lọ̀, ààrẹ ní ní fàbọ̀ sí. Kò síbi tí wọ́n lè nọṣẹ́ dé, kò síbi tí wọ́n lè jẹṣẹ́ dé. Olóṣó pawó, olóṣó ń jẹ́wọ́, olóṣó ń pawó, olóṣó ń jẹ́wọ́.
Ẹ kúrò lẹ́ ṣe wà. Ẹjọ́ ilé ló ní àwọn ọ̀gẹ̀dẹ̀ yìí then.
Àwọn ilé 100, àwọn ilé náà 100, eléyìí nìkan 200.
Oh, okay. Ẹ kò bá mi just select them one, one, one. Èyí tó lómi, so. Okay. Sure. Hello, hello, right?
Gbogbo ẹ̀ jẹ́ 200.
Okay. 200.
Ǹjẹ́ wàá ní change owó lọ́wọ́, but it's okay. No,
Bọ̀ ó kú gbogbo nǹkan tẹ́ rà 200 ló jẹ́.
yeah, ó kàn lè fi keep change tó kù maybe for pure water or something. Ojú ẹ̀ yìí jojú tí mo ti rí rí níbì kan, am I correct?
Kò kí ń ṣe mí.
Oh, really? All right, keep the change. Ajé mama wa, okay.
Ọjà èlò náà?
Gbogbo nǹkan tí wọ́n rà kò ju ₦700 lọ. Níṣẹ́ ni wọ́n kó ₦5,000 lé mi lọ́wọ́.
Ọjà ₦200.
Bẹ́ẹ̀ni.
Ara gbígbàdúrà ni.
Wọ́n rajà 200, wọ́n fún wa ní 5,000. Yìí dá o.
The last time tí mo rí ẹ, mo rí ẹ nínú hijab. Ìgbà míì tí mo tún rí ẹ, mo rí ẹ o lò hijab. You're something else lẹ́gbẹ̀ẹ́ títì, and you seem to be a very good Muslim.
Ẹ parọ́, èmi náà ní méjèèjì.
Ìwọ ni méjèèjì.
Yes. Ẹ wo, ẹ ṣe jẹ́ ká fìyẹn lẹ̀. Ká padà sórí business tó pè mí àti yín pọ̀. Kí lẹ ní fún mi? A day 50K. Tó bá jẹ́ night ní 100. Èwo lẹ prefer?
Tí wọ́n bá fi dídá mi máa, I prefer night and then máa fún ẹ ní 200K instead.
Wow! Really? Thank you very much. Wow.
No, it's okay.
I don ready now.
We can go now.
No.
Out, ready now.
No, we can go. You won't do it in the car. No.
Gbéṣẹ́.
Oh my God. Iye ayé kan náà tá a wà yìí. Àṣé ẹ̀rí jìnnà náírà bukẹ́ òkèrè. Irú ọmọkùnrin eléyìí má tún sọ wọn o. Èmi má tún ti rìnrìn láyé mi, má tún ti rìnà pàdé irú kọ́lá yìí o. Kọkùnrin jíjẹ ayé ara ẹ̀ báyìí, kó rírù mi báyìí, kó lóun ò fẹ́ mi.
Tí wọ́n bá fi dídá mi máa, I prefer night and then máa fún ẹ ní 200K instead.
Wow! Really? Thank you very much. Ọmọkùnrin kó kó ₦100,000 fún yàn, 100K, kó má fọwọ́ kànyàn rárá. Kò sí mi lásọ wò báyìí. Ẹ̀gbọ́n náà, bí n bá parí ìrìn àjò mi sọ́dọ̀ ọ̀rọ̀ ọmọkùnrin báyìí, ẹgbọ́n só léèwọ̀ ni. Balikis, ó ti débi tó ń lọ. Àbí kí ló tún kù tí mò ń wá? Ọmọkùnrin ní owó níbi téèyàn ní dé. Ó ní mọ́tò, ó tún nílé. Ó kúkú ti lóun ò fẹ́ mi. Tí n bá fi lè pa gbogbo wa pálapàla tí mò ń wù yìí, tí n bá fi lè pátì, ẹ̀gbọ́n náà ṣe bówó náà mò ń wá. Ẹ mo sì ti rówó ọ̀hún. Àbí bí èèyàn bá ń wówó lọ tó pàdé iyì lọ́nà, ẹ dákun kí ló tún kù? Ẹ wo, mi ti rí ibi sẹ́rù kà.
Nǹkan. Tí èèyàn bá gun ẹṣin nínú mi lẹ́nu yìí, I'm telling you, kò ní kọsẹ̀. Truly, it's just like, you know, something you've been longing for, nǹkan tó ti ń wá for a very long time, all of a sudden, without stress, kọ́ ló ń dẹ̀ dídí mo lé ẹ lọ́wọ́, pé kéèyàn máa, pé wọ́n máa gbé bí ẹyin, pé wọ́n máa ẹyin gègé ni wọ́n máa kí kò gbọdọ̀ bọ́ fọ́. Bẹ́ẹ̀ ni mo ṣe ń gbé ìyàwó mi yìí. Níta tí o bá rí ọmọ ẹ̀, ìwọ náà ní ọmọ tán, ọmọ tán, Ọlọ́run yanjú rẹ̀ yányán.
Tí ò sí wàhálà rárá ni. I'm so happy, I'm the happiest man on earth. Kí omi kò lè wait kọ́kọ́ so wá papọ̀ pé a ti so yín pọ̀ o, kà sì jọ máa gbé lọ títí láì ayé àìnípẹ̀kun. Àmì òun ló kù báyìí.
Kọ́lá, ó ṣàlàyé kó máa exaggerate.
Exaggerate.
Torí tílẹ̀ ṣe ń ṣu tílẹ̀ mọ́, máa pàdé obìnrin lóríṣiríṣi. Ọ̀ọ̀ kí ni ṣó fẹ́ jẹ́ Miss World?
Ah, ilé ìyàtọ̀ sórí bóyá ó jẹ́ Miss World o, bóyá Miss Africa ni, ìwọ fúnra rẹ̀ wàá fojú gan ni ẹ̀, nítorí pé kí ni ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ní. Ìwọ má garùn rárá, tó bá rí wàá mọ̀ pé ọ̀rẹ́ mi ò mójú lọ́jà.
I'm waiting.
Wa alaikum salam. Sọ́tàn Yínká, ọmọ tí mo ti ń ṣàtótónu rẹ̀ látàárọ̀ tí mo ń ṣe gbogbo tafsir lórí ẹ̀ pé ọmọ yìí rè, ọmọ yìí rè o, òun ló wọlé lè Balkis. Yínká rè, ọ̀rẹ́ mi àtẹ̀wé àjọdàgbà ni, kò sí ohun tí mo mọ̀ tí ò mọ̀.
Bàbá ọkọ mi.
Thank you. Ẹ mo sọ fún ẹ, èyí mo sọ fún ẹ, ó ní mo parọ́ yìí mọ́ kẹ́. You know what? Ra wá àwọ̀ kitchen bá wa ṣe oúnjẹ tó o mọ̀ pé tó bá jẹ́ yóò tún mọ kan sára sí mi pé ìyàwó ẹ̀ nǹkan ní nǹkan ní bàbá wa sí
Okay. Ẹ kàn fún mi 30 minutes, mo ń bọ̀. No problem. Ẹ sà.
Pẹ̀lẹ́.
Ṣé ìyàwó ẹ̀?
Ọmọ tí mo ṣàlàyé fún ẹ nìyẹn.
O ò lè fẹ́ léyìí. O lè ilé tí mo club girl ni.
Come on. The fact pé o jẹ́ club girl kò mí ìpinnu burúkú. Balkis ń ṣọmọ bẹ́ẹ̀.
Ṣé ó dìgbà tí bá tú ọpọlọ yìí tí mo kó everything sí kó tó mọ̀ mi? Alẹ́ ọmọ tí mò ń wò yìí, mo ti ṣe kíní rí i. Lẹ́nu, tá a bá fẹ́ pọ́n nǹkan, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa bá pọ́n. Tẹ̀lé pẹ́ni tó jẹ́ pé máa lọ bínú máa nítorí ilé Balkis. Ilé máa pè ní Sandra.
Ìwà tí Balkis ẹ ti ṣe ìjìmọ̀ yìí.
Ó tí ì rí ìyàwó lójú ẹ̀mí nìkan. Balkis pọ̀.
Ọ̀rọ̀ yìí ga ọ́. Ẹ̀dùn ìyàwó tá a fẹ́ fẹ́. Lọ́rọ̀ ìbànújẹ́ ò dúró nípa ẹ̀. Ọ̀rẹ́ mo mọ iye ọdún tí jẹ́ ń bẹ̀. Tí ò tí ẹ lè ka ìmọ̀ye ìgbà tó ti lọ. Ah, mo dáràn. Àbí bí nǹkan mọ̀ ẹ jẹ́ kí n má nífẹ̀ẹ́ mi. Nǹkan ò lè parọ́. Bó bá ṣe jẹ́ ló ṣe sọ. Kí n jí kí n bí ni. This must definitely be a joke. This must be some kind of joke. Ah, ó rọjò tán. Èyí ló gbọ́dọ̀ jẹ́.
Bó ṣe máa rí gbogbo mo jẹ́ yẹn gan ilé mi náà.
Mo sọ sí pé o rẹ́dì láti gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu. Mo ní kó mú ilé kó fi jó gẹ̀. Dàsáyà. Kí ló ṣe ẹ́? Lọ́sẹ̀ yìí. Mo kí ni? Ó mọ̀ pé kò ń pẹ́ bínú, ó máa bínú o.
Jó mi lórí.
Mú kí ni jọ? Kí ló fẹ́ fà ní ṣọ́ọ̀ fa ice àbí sìgá rẹ̀? Sìgá ti tán bíbá àbí? Ti tán bíbá. Kí ló fẹ́ fà ní?
Ṣé ká tiẹ̀ gbà pé tọ́ ni pé wọ́n fipá bá ẹ lórí without your consent? Kí ni nǹkan tó sún ọkùnrin dé tó fi máa pa ẹ́?
Ṣé àtìyá ló sún mi débẹ̀? I took it to save my family. Láì mọ̀ pé mo fi bá yáyà ara mi jẹ́ yìí. Mo pé bó jẹ́ máa rí lélẹ̀. I'm sorry. Kọ́lá, kékeré mi máa bá tèmi lọ. Lọ́run á pèsè ìyàwó alálùbáríkà fún ẹ. Èmi.
You know what? I am not upset with you. Ọ̀bẹ tó wọlé wọlé, ọmọ kan máa ju ọ̀bẹ lọ. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. All I just want you to know is that past is past. Everybody has a past. I take this to be your person is so gone. If only you would promise me you're never gonna go back to it. Then I will marry you and you'll be my woman for the rest of your life.
This is my past, yo. This is my past, yo. Yeah. Mo rán bọ̀ láwálì ó ṣe o. Yeah, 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 yeah.
Yinka, Kọ́lá, ẹ̀ẹ̀mejì ni mo ní bá sọ̀rọ̀. You people are good friends. You are best of friends for that matter. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo bẹ̀ yín ni. Ẹ má jẹ́ kí obìnrin dájàlẹ̀ láàrin ẹ méjèèjì náà. And Kọ́lá, I am sure of one thing. Yínká ò lè ríbi tí ò dáa kó tiẹ̀ sí.
Kò possible, kò possible, kò tó ẹni tó lè bá mi sọ̀rọ̀ ẹ̀. Ó ṣe máa sọ̀rọ̀ ẹ̀ fún mi. Yínká yẹ eléyìí, eléyìí gangan. Òun gangan lè sùn náà. Òun gangan lè kó ẹ̀dá tó dá gbogbo ẹ̀ lẹ̀. Kiri tó fótófótó yìí.
Ọ̀nkù iṣẹ́ ẹni tó ti bẹ̀rẹ̀. Báwo máa ṣe máa bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tí ò ní gbọ́?
Kí ló rí?
Ó yà mí lẹ́nu náà pé Kọ́lá Kọ́lá.
Ẹ
Ìwọ ti kúrò Nàìjíríà, àwa la wà ní bíbá, á lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bíbá.
ìwọ kan lè yọ burúkú jọ, ìwọ lè yọ burúkú.
Ẹ wọ́n kò lè fẹ́ ọmọ yẹn o, kò lè fẹ́ ọmọ yẹn o.
Kí tiẹ̀, ó ti sọ gbogbo ẹ̀ fún mi. Ṣé ó dìdí wà tẹ́lẹ̀ fún ẹni? Ó dìdí wà tẹ́ pẹpẹ ẹlẹ́ fún ẹni? Ṣé kò yẹ pé orí èkó ẹni? Kò yẹ pé orí èkó ẹni ló múná fún ọmọ lọ́mọ.
Yínká. Ah, no, no, no. Tó bá pẹ́ lóòótọ́ ló rape obìnrin yẹn. Ah, no, that's not nice. Ah, kí ló ṣe é?
Ọ̀nkù, sẹ́yìn náà tún gbà mí gbọ́ ní èmi rape Sandra? Báwo mo ṣe máa rape ẹ̀? Kí ni nǹkan tó special lára tí mo fẹ́ rape? Ṣe rí àwọn tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àwọn náà gbé fún mi. Ìgbà tó dẹ̀ gbé fún mi, mo sanwó fún wọn náà, ṣé màá máa bá a kọrin ni?
Ó mọ̀ pé ẹran lòun, wọ́n ń lé, wọ́n ń tà.
Hey, see, you guys, you are getting me confused.
I'm so disappointed in him. That's the truth. Ah.
Disappointed. Balikis, ẹ ojú mi dáadáa, o ò dojú ìmọ̀. Ó yá ọmọlúwàbí, ó yá bọ́ sí bathroom kò ṣáwà. Jẹ́ ká bẹ̀rẹ̀ eré, jẹ́ ká bẹ̀rẹ̀ eré tá a wà.
Ah!
Ọmọge ọmọge ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Subhanallah.
Ọmọge ọmọge òrékè lẹ́wà ò gbọ́.
Ẹ̀yin tún ní.
Àwọn tún ní.
Tó bá mọ̀ ṣe ọ̀la dákun mọ́ bèmí jẹ́.
Bàtí àwọn tún ní kí ni?
Tó bá ṣe wà sí má bèmí jẹ́ o.
Ah! Mo dáràn.
Ṣọ̀kíṣọ̀kí ṣọ̀ǹbọ̀lọ̀ ààrẹ mi ní fàbọ̀ sí.
Ṣe àgbákò. Ọ̀nkú, ọ̀nkú, mo ti gbọ́, mo gbọ́, mo gbà títí yín ká.
Àǹtí ẹlẹ́yinjú ẹgẹ́, ẹ dákun ẹ dábọ̀ ẹ má bàyé jẹ́. Èyí ẹ̀ ń ṣe yìí o, èyí kò mọ̀ dá.
Ìjọ nítorí Ọlọ́run, ṣé iná tún ṣàṣàlá tún bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́wọ́.
Ọlọ́run fẹ́ ṣe dáadáa lọ́jọ́ iwájú ẹ ti bò ní jẹ́. Mo lè gòkè mo lè sọ sọ.
Balikis. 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 Ah, pàtó àmọ́ tí ń pè ẹ́.
Mami, mo ti jẹ yìí. Mami, mo ti jẹ yìí, Àbíkẹ́ dáríjì mi.
Kí ló ṣe?
Mami, mo ti fànà bẹ́ẹ̀ ní mi jẹ́.
Mi ò gbọ́ ohun tó sọ dáadáa. Kí ló ló ṣe?
Mami, mo ti fànà bẹ́ẹ̀ ní mi jẹ́.
Bíi ti báwo? Kò yé mi. Ẹ má fi mí sínú òkùnkùn. Sọ bọ́rọ̀ ṣe jẹ́. Àwùsùbìlà, àwùsùbìlà, àwùsùbìlà mi náà ṣàìtánì rọ̀jìm. Wọ́n mú mùsùlùmí tí mo kọ́, tí mo fi ọ̀rọ̀ ẹ̀kọ́ Islam tí mo fi kọ́ ẹ. Kábúrò ẹ lè máa wo àwòkọ́ṣe ẹ. Owó nọ̀bì. Ìwọ owó nọ̀bì. Ibi tó gbà yọ sí mi rè àwọn area sisters, area sisters. Ṣé bí mo dábọ̀ ẹ̀, mo sọ fún ẹ títí títí wípé kò lọ, kò jẹ́ kí n mọ̀ wọ́n báyìí. Òun fè ní dèní ni o, ó dẹ̀ ń fi ọ̀la dọ́là, ó jẹ́ kí n mọ̀ wọ́n, ó gbé ìgbésẹ̀. Ó wá lọ fi rẹ owó nọ̀bì àbí ohun tí Àlá ò fún ẹ gẹ́gẹ́ bí ẹ̀bùn, gẹ́gẹ́ bí ọmọbìnrin tó máa fi tẹ́ ọkọ ẹ lọ́rùn. Ó wá lọ ń pín kiri, ó wá sọ̀rọ̀ ẹ̀dí àní má ṣàwọn káàkiri àdúgbò.
Mami, Àbíkẹ́ dáríjì mi.
Kí ni dáríjì ẹ?
Torí àtijọ́ àti mú náà ni.
Àtijọ́ àti mú, mo sunkún ebi sí ẹ lọ́rùn. Ṣé wórobo tí mò ń tẹ̀ ò tẹ́ mi lọ́rùn? Ṣé mi ò ní tẹ́ lọ́rùn pẹ̀lú nǹkan tí mò ń ṣe? Ó dà pé mo ṣẹ̀gbẹ́ wọ́ọ̀dì, wọ́n ti pààrọ̀ ẹ ní wọ́ọ̀dì. Eléyìí kọ́ lọmọ tèmi bí. Ó ń ṣí ọmọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́, ó ń ṣí ọmọ mi.
Mami, ẹ dáríjì mi.
Tọrọ astagfirullah lórí ara ẹ ṣe mi.
Mami, ẹ jọ̀ọ́.
Tí mo ti bá láwọn dà á máa jẹ́ pé mi ò ní fojú sunkún ọmọ ìwọ. Ìwọ!
Mami, ẹ jọ̀ọ́.
Ṣé èmi ni mo bí ẹ ṣá? Èmi lèmi bí ẹ. Kò dájú.
Àná yẹn bad. Ó ló jẹ́ kí n pẹ́ kí n tó jí àzán.
Ẹ̀yin wà ń bí àbí? Ẹ wà ń bí láti máa ṣègbésí ayé ara yín bó ṣe wù yín. Láfíà tẹ bàgbésí ayé ara tèmi jẹ́ tán, àbí?
Will you shut up? Iwájú àwọn olóró bí ó wà, ó bóyá ń pariwo lé wa lórí. Ṣé o gbàgbé bá ṣe jẹ́ sí ẹ ní? What's that?
Alikis.
What nonsense? Abó máa rí nǹkan.
Mi rò pé ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe fún ìgbésí ayé mi o. Lémi tó yẹ kí n ti wà nílé ọkọ, kí n máa gbádùn ìgbésí ayé mi tí mo ti rí ẹ tó fẹ́ fẹ́ mi sílé gẹ́gẹ́ bí ìyàwó. Lẹ́yìn tí wọ́n mórí burúkú tí tẹ́ ti fi bà tèmi jẹ́, tẹ́ ẹ sọ fún pé ẹ̀ ń tún mi ṣe ni.
Ó yẹ kó o máa dúpẹ́ lọ́wọ́ wa tó ráwà la sọ ẹ̀dọ̀bìnrin tó bá dọ̀bìnrin iṣẹ́ tó fẹ́ sílé máa rí ẹfẹ́ ni.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ó dàbí pé ẹ mọ nǹkan tí mo wá ṣe ń bí báyìí, bí pé mo wá áàtì ló ṣe wá jọ lójú yín, àbí ẹ máa wá máa fà. No, ẹ gbọ́ mi yé, ẹ máa máa fà Ọlọ́run. Mo mọ̀ pé ẹ ti bọ́ ní ayé ara mi jẹ́ tẹ́lẹ̀ ọ̀rẹ́ mi, èmi kò máa wá fínísì yín. Ó dà ayé yìí, ayé yìí, ayé yìí. Èmi fọwọ́ ara mi pa wọ́n. No. No. Mo wá di ẹni yẹ̀yẹ́ láwùjọ. Mo wá di ẹni tí ò lè rìn mọ́. Àṣé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ikú yájẹ̀sí lọ, àbí kí ló tún kù? Lásìkò tí mo rọ́mọkùnrin alálùbáríkà Ó yẹ kí n fẹ́ nìṣòro wá dé. Allah! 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 Sí kankan. Bọ́lá. Balikis! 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 Ṣílẹ̀kùn!
Tálẹ̀ béèrè, mo lérò pé mo rójú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, Kọ́lá lorúkọ mi. Balkis náà wà bẹ́ẹ̀.
Ọmọ mi, èmi náà ti kọlẹ̀kùn látẹ̀kọ̀ kò ṣílẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni. Àwa náà ti pe nọ́mbà ẹ̀ títí àrí kò lọ ní.
Ẹ wá ẹ̀pù mi ẹjọ́ torí ọlọ́. Bálí! Mo ti ń pè látẹ̀kọ̀ kò ṣí.
Balkis, èmi Kọ́lá ni, jọ̀ọ́ ṣílẹ̀kùn.
Màámi, mo máa ti dàbí ọgbọ́n.
Kí ló dábí ọgbọ́n? Wo gbogbo nǹkan tó bá dábí ọgbọ́n, má wọrí tí ẹ̀ ṣílẹ̀kùn tá a bá rí a máa sọ yẹn.
Ẹ Balikis, ẹ jọ torí Ọlọ́run. Ọ̀rọ̀ kọjá gbọ́n tó ń sọ yìí o. Gbìyànjú àti sílẹ̀kùn, jẹ́ káwa wọlé náà.
Ṣe ti ọ̀nkú mi ló sọ Balkis.
Ah, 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 ah.
Balikis.
Màámi, sọ fún mi ní ti kọjú tùnú ọ̀ràn láì mọ̀ pé gbàrú ní gbogbo. Màámi, wọ́n ti gbẹ́kẹ̀lé ara tèmi o.
Ẹ bá wò mí ràn.
Kọ́lá, mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi, àmọ́ ìtìjú ló máa jẹ́. Tí bá ní kí n fẹ́.
Kí n tiẹ̀ pẹ̀lú títí, kí ló fún ẹ pẹ̀lú mi?
Kọ́lá, lè yà kó àwọn èèyàn bíi tèmi lọ́gbọ́n. Pé kó má sáré kọjá kádàrá.
Ó ti di jó. Ó ti nà, ó ti nà, ó ti nà, ó ti nà.
Mú bọ́lá wá yóò ṣe o. Àìbíjà sílé o. Mo lè gòkè, mo lè sọ. Mo lè gòkè, mo lè sọ. Sọ. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára. Èmi gangan mo lára. Èmi gangan mo lára.
Now gbéṣẹ́, I don ready, bọ́bọ́. Come to me, I don ready, oya kánà ṣẹ́. Ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀mbọ̀lọ̀, ààrẹ ní fàbọ̀ sí. Kò síbi tí wọ́n lè nọṣẹ́ dé, kò síbi tí wọ́n lè jẹṣẹ́ dé. Olóṣó pawó, olóṣó ń jẹ́wọ́, olóṣó ń pawó, olóṣó ń jẹ́wọ́. Kọ́lọ́mọ jẹ́ wọn olóyún, kọ́lọ́mọ jẹ́ wọn olóyún. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára. Èmi gangan mo lára. Èmi gangan mo lára mi. Yeah. Ọmọge, ọmọge, ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Ọmọge, ọmọge, òrékelẹ̀ wà ó gbọ́. Tó bá mọ̀ ṣe ọ̀la dákun, má bèní jẹ́. Tó bá mọ̀ bọ́lá ṣe wá sí, má bèní jẹ́ o. Ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀mbọ̀lọ̀, ààrẹ ní fàbọ̀ sí. Àǹtí ẹlẹ́yinjú ẹgẹ́, ẹ dákun ẹ dábọ̀ ẹ má bàyé jẹ́. Èyí ẹ̀ ń ṣe yìí o, èyí kò mọ̀ dá. Ọlọ́run fẹ́ ṣe dáadáa lọ́jọ́ iwájú ẹ tí bò ní jẹ́. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára. Èmi gangan mo lára. Èmi gangan mo lára mi. Yeah. Mo lè gòkè, mo lè sọ, sọ. Mo lè gòkè, mo lè sọ, sọ. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára mi. Èmi gangan mo lára. Èmi gangan mo lára. Èmi gangan mo lára mi. Yeah. This is my past, yo. This is my past, yo. Yeah. Mo rán bọ̀ láwálì ó ṣe o. Yeah. Tá bá ṣe lé ní o, ọ̀rọ̀ ìtàn ṣánilọ́lá ṣẹ́.